Àwọn kòkó wọ̀nyí ò tí ì máa so dáadáa bíi ti oko ẹ̀sìnra lọ́hùn-ún.
Ọ̀kẹ́rẹ́ jẹyìn, oṣù ìhá, àṣehun abájẹ, òun là á ṣú.
Èhé, akọ̀wé.
Akọ̀wé.
Bàbá olóyè.
Kí ni ìtumọ̀ òwe tó tún ń pa? Nítorí gbogbo ọ̀rọ̀ tiẹ̀ bí òwe bí òwe ni o.
Lówe lówe ni.
Bàbá olóyè,
Ẹ́n?
èmi mà kàn ń wòye ń tèmi mà ní.
Lórí kí?
Mò ń wò wípé tí a bá lè fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn ọ̀dọ́ ìlú Ayédùn tí wọ́n mú iṣẹ́ oko dídá yìí tí wọ́n mú lọ́kùnkúndùn, tó mú bí iṣẹ́ ṣe rí inú oko tá a wà yìí, òun ni ó jẹ́ èyí tí ó kéré jù nílùú Ayédùn.
Wípé ní.
Bẹ́ẹ̀ ni, àti wípé ìlú Ayédùn yóò jẹ́ àkọ́kọ́ nínú iṣẹ́ òwò kòkó ṣíṣe lágbàáyé.
Wípé ní ìlú wa, ìlú Ayédùn, yóò jẹ́ àkọ́kọ́ nínú gbogbo ìlú tí ń ṣòwò kòkó.
Bẹ́ẹ̀ ni, lágbàláyé.
Olódùmarè ó ṣeun o.
Òótọ́ mà ní. Bàbá.
Ẹ́n? O ṣeun, o ṣeun. Mo mọ̀ pé ó yà ọ́ lẹ́nu.
Ó yà mí lẹ́nu.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu jù.
Ó dáa.
Ìdí tí mo fi jẹ́ kí a pàdé ń bí kò ju wípé mi ò fẹ́ káwọn kankan láàrin ìlú kí wọ́n kófìrí èmi àti ẹ̀.
Ìyẹn náà dáa.
Torí o ti fẹ́ bá ẹ sọ ni o. Ẹ̀yin ìwọ gan gẹ́gẹ́ bí ọ̀dọ́ ìlú tó létí ńlẹ̀, tó mọ ohun tó ń lọ láàrin ìlú. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ.
Ẹ sá o.
Ǹjẹ́ o ṣàkíyèsí ibi tí wọ́n ta èrè oko ọdún tó kọjá sí?
Tàbí ti bò. Wọn ò ta èrè oko ọba. Ó wà nípamọ́. Wọn ò tí ì ta fẹ́ni kankan o.
Wọn ò ta.
Wọn ò tí ì ta fẹ́ni kankan.
Èmi náà ń wò ó torí wọn ò gbọ́ nǹkan kan. Àti wípé àwọn èèbó tèmi ṣàjòjú fún, wọ́n ti ń fà mí lọ́tùn ni wọ́n ń fà mí lósì. Èmi náà ṣe ní kí n bọ́ ọ̀tà kí n ṣe ìwádìí kékeré kan.
Ó dáa.
Ẹ̀yìn á jẹ́ wípé ìrìn mi kẹ̀kọ́ nù. Mo ní láti lọ rí àwọn olóyè lẹ́yẹ kọ̀ọ̀kan kí n bá wọn sọ̀rọ̀ gbogbo èrè oko yìí ká lè parí ẹ̀ síbẹ̀.
Àwọn olóyè bíi ti bò. Akọ̀wé ìlú lẹ́ lọ rí. Ìkáwọ́ rẹ̀ ní gbogbo èrè oko ọba wà báyìí. Òun náà yóò sì mọ bí gbogbo yóò ṣe já sí títà.
Akọ̀wé ìlú.
Bẹ́ẹ̀ ni, òun lẹ́ lọ rí.
Akọ̀wé ìlú. O ṣeun.
Ó dáa bàbá. Ṣé ẹ tẹ̀ rí akọ?
Ìwọ má ṣèyọnu. Olórí ọ̀dọ́, ìwọ máa lọ.
Ó dáa bàbá.
O ṣeun.
Kárọ̀lì.
O ṣeun, o ṣeun. O ṣeun o.
Ó dáa.
O ṣeun, mo dúpẹ́.
Tíbi tá a jọ sọ ń kọ́.
Àyà yìí já lọ.
Gbogbo wa náà la mọ̀ pé ẹ̀kúnwó ti dé bá gbogbo àwọn nǹkan èlò táwọn àgbẹ̀ máa ń lò fi dá oko. Ṣé ti gánmọ́lé ni a fẹ́ wí ni àbí ti ẹ̀rọ ìfínkòkò? Nǹkan tí ó lè mú gbogbo àwọn èròjà yìí tí a fi ń dáko tó fi lè wọ́n. Ó yẹ kí ẹ̀kúnwó bá àwọn kòkó tiwa náà tá fẹ́ tà. Ìyẹn tí a bá lè ní sùúrù ká tó tà ó.
Yóò dáa fún ọ, akọ̀wé. Ọ̀rọ̀ gidi ló sọ. Ọ̀rọ̀ gidi ló sọ. Àti pé èmi gan tiẹ̀ ti ń hu gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti ń hu gbọ́. Balógun, ìwọ gan lè jẹ́rìí sọ̀rọ̀ mi.
O ti ń wugbọ́ àbí àtijọ́ ń wugbọ́? Kábíyèsí, kábíyèsí o, òótọ́ lọ̀rọ̀ yìí o. Àwa gan ti ń gbọ́ àti ń wugbọ́ wípé tí ó bá yá báyìí, owó gegele báyìí la máa máa ta kókó wa. Ìyẹn ta bá lè ní sùúrù gẹ́gẹ́ bọ́n ṣe wí. Ẹ ló túmọ̀ sí wípé ó dàbẹ̀ nípa wa náà fẹ́ fara mọ́ àbá tí akọ̀wé mú
wá.
Kábíyèsí, ẹ má ṣe mí gbọ́ o, èmi ò pé ká má ṣe sùúrù o, àmọ́ nígbà wo là á ṣe sùúrù dà?
Sùúrù ìpẹ́.
A ṣe sùúrù, a ṣe sùúrù, ẹni tó ló ń bá láárí náà láárí.
Kí ni ìtumọ̀? Túmọ̀ sí kí ni?
Kábíyèsí o, ẹ jẹ́ ká ṣe sùúrù o, torí ìkánjú pẹ̀lú sùúrù ọgbọgba ni o. Nígbà tí a ti wá gbọ́ wípé Oko kòkó tá a bá lè fi fara balẹ̀, èrè owó yóò tún gun orí ẹ̀. Ẹ jẹ́ a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Inú ẹ wò, gbogbo nǹkan ló ti gbówó lórí lọ́jà nísìn. Tá a bá fi sùúrù sí i, tó jẹ́ wípé oko ọba yìí ká má wàá bá a tà ní pọ́ńtọ́ o. Ẹ jẹ́ a fi sùúrù
Èwo là ń tà ń pọ́ńtọ̀, èwo là ń tà ń pọ́ńtọ̀? Tẹ̀ ń pé sùúrù sùúrù tẹ̀ ń wí, èmi ò faramọ́ rárá o kábíyèsí. Awù, ẹ jẹ́ àtàntàtà kó wọ́ wọlé kí kòtò kò tó jùmọ́lé. Kòkó yìí ó jùmọ́lé.
Ṣé ọ ìtí ẹ̀já gbọ́rọ̀ bíi?
Ta lọ́mọlẹ̀ tí ọmọ là?
Lúkòsì, Lúkòsì, bí a bá Ta kòkó ọ̀hún, àpótí ẹnì kọ́kọ́ lówó ń lọ.
Kábíyèsí ń sọ̀rọ̀ lọ́wọ́.
Bí gbogbo wa náà la jọ lẹ́tọ̀ọ́ sí. Àwa tá a wá pọ̀ la ní ká jẹ́ kí owó ẹ̀ túbọ̀ gbé fúkẹ́ ju bá a ṣe ń ta tẹ́lẹ̀ lọ.
Ká má purọ́, inú jìn lóòótọ́. Àṣé ó ní ohun tí Táńfíà ní ọmọ Àbẹ̀kẹ́ rí kó tó sọ wípé ayé ṣòro.
Kí ni ìtumọ̀ èèyàn tó mọ̀?
Àṣé nǹkan tó ń tó bá ń bẹ lọ́kàn rẹ̀ tí ò sì jẹ́ kẹ́nì kankan mọ̀.
Ẹ mọ̀ tán rẹ̀ jẹ. Ìwọ mọ̀ pé kígi ọtọ́ kọ́pẹ́ ń gbó orí ahọ́n lọ́wà. Kígi owó tòní tọ̀la ń bẹ́ ń sàlẹ̀ kun.
Àkíkà kàṣà kàṣà.
Ìwọ rò pé inú mi dùn sí kábíyèsí látijọ́ ìwà ni. Mo fi ẹ̀jẹ̀ inú mò ń tutọ́ funfun jáde ni. Ṣé bí wọ́n ṣe ń jọba nídìílé kábíyèsí náà ni wọ́n ń joyè nídìílé tàwa náà. Ó ṣe á jẹ́ pé ńgbà ọ̀rọ̀ wa owó bá délẹ̀, wọ́n pè ní ńlá ní ńlá, wọ́n wà mọ́yà. Akọ̀wé ìlú nísì ń lò tí wọ́n fi ń yàn wá jẹ. Ń wá rí i pé àárín òun àtakọ̀wé ń dàrin wọn rú. Wọ́n dàrin wọn rú.
Ẹnìkan ò fi ọwọ́ rẹ́ nìkan sẹ́yìn o. Ó kàn jẹ́ pé ohun tó ń ṣe Léńbájé ó yàtọ̀ sí ohun tó ń ṣe ọmọ rẹ̀. Léńbájé ń sunkún owó, ọmọ rẹ̀ ń sunkún ọkọ. Ẹ wo, àṣẹ tí kábíyèsí bá ti pa fèmí, òun lèmi máa ṣiṣẹ́ tọ̀ o.
Akọ̀wé, ọ̀rọ̀ yé mi, ọ̀rọ̀ yé mi. Àmọ́ bí ò bá nídìí, Ṣàngó ò ní fi Ilé Ifẹ̀ lẹ̀ lọ tẹ̀dó sọ́yọ́. Àti pé iléeṣẹ́ wa ti ń bá ìlú ṣòwò, ilẹ̀ ti ta sí i, ó ti pẹ́. Irú tó dẹ̀ ṣẹlẹ̀ yìí ò ṣẹlẹ̀ rí. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé àwọn ìjòyè ló súnmọ́ kábíyèsí jù. Àwọn náà súnmọ́ aráàlú pẹ́kípẹ́kí. Ohun tèmi ń rò ni wípé ó yẹ kí kábíyèsí máa gbé ọ̀rọ̀ àwọn náà wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó dáná, ẹ jẹ́ á tún wò báyìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí aṣojú àwọn òyìnbó, bí ó ṣe rọrùn fún yín láti kọjá ìlànà tí wọ́n ti là kalẹ̀ fún yín, bẹ́ẹ̀ ni kò rọrùn fún ẹnì kankan nílùú Ayédùn láti tàpá sí àṣẹ tí kábíyèsí bá ti fi lélẹ̀.
Ìwọ ńkọ́? Ìbí wọn sọ pé ìwọ náà gbọ́dọ̀ fọwọ́ sí.
Ẹ ó dáná. Ẹ má jẹ́ kí n parọ́ tán yín. Kò sí nǹkan tí kábíyèsí fẹ́ fi kòkó ṣe. Títà náà ló máa padà já sí gbẹ̀yìn. A dẹ̀ ní iléeṣẹ́ méjì tá máa tà fún tí ò ju iléeṣẹ́ yín náà lọ. Bẹ́ẹ̀ ni, ó kàn jẹ́ wípé kábíyèsí fẹ́ ta lásìkò tó máa tó àsìkò tó máa yẹ ni.
Akọ̀wé, ọkàn mi ń ṣe balẹ̀ báyìí ni. Ó ti yé mi dáadáa báyìí. O ṣeun gan ni, inú mi dùn. Ó ṣe yànnà náà ẹ̀ dáadáa yìí, ó yé mi kétékété.
Ó tọ́pẹ́.
O ṣeun.
Ẹ jẹ́ kémi tètè máa.
Ẹ jẹ́ ń gbé ẹ dọ́nà.
Kẹ́tẹ́kẹ́tẹ́ mi wá mi.
Ẹ bóyá ká gbé sẹ́yìn ọkọ̀ ká dẹ̀.
Ẹ má ṣe yọnu.
Rọra o.
Yeah.
Olólùfẹ́ mi, Síbi tí mo bá ọ sọ bò ní.
Ṣé bó ti sọ fún mi wípé kí n wá pàdé ẹ̀mí tẹ̀tí mẹ́mu? Má bẹ́ẹ̀ kó wá.
Ó ṣe. Ẹ wo apá kejì. Ó ní ibi ìgangan ló ti bẹ̀rẹ̀ tó yọ. Ibi kan ti wọ ọkọ mọ́lẹ̀ ọmọ rẹ̀. Tí tó mọ̀ lọ, tí ariwo mọ̀ lọ, ee oya tí o kọ́ oya lọ́lẹ̀ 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 lọ́lẹ̀.
Ọkọ ìfẹ́ là kọjá òfin lórí ayélujára nínú orin bí ó bá tó ìfẹ́ kan nìyẹn.
Ọmọlẹ́wà.
Ìfẹ́ rẹ̀ yọ̀rántí èmi máa yọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí wípé ọwọ́ rẹ kún díẹ̀ ni, mi ò sì fẹ́ dí ẹ lọ́wọ́.
Àwò, ọwọ́ mi díbi tí bò ó. Ọmọlẹ́wà. Súnmọ́ mi. Ó yá, fi kalẹ̀ sí. Ìwọ wá mi wá látòdìdí ilé ẹ̀, ó wá mi wá sọ́dọ̀ mi, ó wá débí, ó wá sọ pọ́wọ́ mi dí. Ṣé wo mọ̀ pé ọmọdé bá ròyìn á sàkárà nu ni?
Ta wá ní oyin o, tá dẹ̀ làkàrà.
Ọmọlẹ́wà, ìwọ ni oyin, èmi lọmọdé, bẹ́ẹ̀ ni iṣẹ́ tí mò ń ṣe làkàrà.
Ṣé pé ohunkóhun ló lè fi sílẹ̀ nítorí mi?
Kódà mo lè fáyé mi lẹ̀. Bẹ́ẹ̀ ni nítorí tiẹ̀.
Tó bẹ́ẹ̀ ni.
Àbá nílò ẹ̀.
A nílò ẹ̀.
Ọmọlẹ́wà mi, eyín ẹnu rẹ̀ á mọ́ dá mi lọ́rùn, ìrìn ẹsẹ̀ rẹ̀ á mọ́ dá mi lọ́rùn, bẹ́ẹ̀ lẹ́yìn ojú ẹ̀ mọ́ dá mi lọ́rùn. Ìwọ náà mọ̀ wípé nínú igbó kò sẹ́yẹ bí ọ̀kín. Ọ̀kín ló dára jù láàrin ẹyẹ. Olólùfẹ́, ó sunwọ̀n láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Sórí bí n bá lọ sókun eré mi, èmi àti ẹni. Kódà kí n mọ lọ sọ́sẹ̀ lójú, èmi tí ẹni.
Ṣé ó dá ẹ lójú wípé kì í ṣe ìlérí orí ahọ́n lásán ló ń ṣe fún mi ṣá?
Áwò, ọmọlẹ́wà, má sọ bẹ́ẹ̀ mọ́. Ìlérí orí ahọ́n lásán bíi ti bó o. Wò, ọmọlẹ́wà, ìbá jẹ́ iná ṣe sí bí igbá, mi ìbá sínú mi hàn, kò rí bó sì mọ́ sí ẹ kedere. Ó bá mọ irúfẹ́ tí mo ní sí ẹ, torí pé kò wù mí kí n ṣàfẹ́rí ẹ nígbà kankan.
Ohun èmi náà bẹ́ẹ̀.
Ọmọlẹ́wà, wò, mi ò tí ì rí nǹkan náà lórí ilẹ̀ alàyè yìí tó lè mú mi ronú wípé kí n kọ̀ ọ́ sílẹ̀. Sórí, èmi àti ẹ, àjọkú ni. Wo, orí ilẹ̀ tí màá wọ̀ sùn ni. Mo búra fún ọ.
Ah, ó ṣí ọkọ mi. Ìwọ ni ìdùnnú mi. Wò ó, bí ahun ṣe máa ń tọ́jú nǹkan ní ẹ̀, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni màá ṣe tọ́jú ẹ.
Ọmọlẹ́wà, ó mọ́ múnú mi dùn. Bẹ́ẹ̀ ni ó sì máa ń mórí mi wú. Wò ó, èkó lalábàákú ẹwà.
Ìyá, áwò károdò àsùn kí n lára ilé òmù. Sínú oúnjẹ tẹ̀ ń dá látàárọ̀ tí tó jiná náà ni. Ẹ wò mí o, ẹ sá dá mi lóhùn o, ẹ ṣe kíá o.
Baálé mi, ẹ fún mi ní ìṣẹ́jú mélòó kan sí i. Òun náà mo kó ná mọ́ ẹ̀.
Ọ̀dà, ẹ ṣe kíá o. Ọmọ yìí ń kọ́ tiẹ̀, ojú ọlá pé.
Èmi rèé bá mi, mo ní sáré gbé ọ̀gẹ̀dẹ̀ tá a fi dáná ni.
Ọ̀kàrẹ̀ láì ayọ̀ ọmọ mi ò ní fọ́ tálẹ̀ lọ́dẹ̀dẹ̀ Àti wo àtọkọ rẹ, Ọlọ́run ó wò yín pọ̀.
Ṣé bá mi? Àmín bá mi. Àmín. Ó yá, màmí, ó yá, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ kí n parí yìí. Màá yanjú ẹ̀.
O ṣe àyà mi, ìwọ náà rọmọ ṣèkẹ́ ẹ o.
Àmín o.
O ṣé, mo dúpẹ́. Jọ̀bá mi tètè kó náà mọ́.
Nísìnyí ni wọ́n ṣe tán.
O ṣeun.
Ó fẹ́ yí ń dà sínú epo ni.
Mo bínú òjé. Bó o ní?
Dáadáa ni.
Sọláfíà.
Àdúpẹ́.
Níbo ló dé?
Kò tí ì lè ju bí wákàtí 4 náà lọ.
Ó ti pẹ́ tó yàn. Mo bínú, mo bínú. Ó yẹ kémi náà ti dé tipẹ́. Àmọ́ òde eré kan ló sáré yọ sí mi, mo ní kí sáré tún mú yòó jẹ́ kí n tó mọ ọ̀bọ̀ ńlé. Ojú ọ̀la pé.
Akínmọ̀rin.
Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo ṣe ń fìfẹ́ hàn sí mi tó ń ṣèkẹ́ àwọn òbí mi, gbogbo ẹ̀ pátá ni mo rí.
Akínmọ̀rin, ojúṣe mi náà ni mò ń ṣe.
Ojú ọ̀la pé èmi náà mọ̀ lórí. Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Ìyá mi kan.
Ọmọ ẹnu ilé.
Èmi mọ̀. Ìyá mi o.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ló yé wa, kábíyèsí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tẹ́ sọ ó rú mi lójú. Ẹni kò sí ewé ohun ojú òrìrì, wípé ewé káwò ká mójú kúrò ló wà.
Bẹ́ẹ̀ni.
Kò yé èmi náà, kábíyèsí. Ẹ ṣàlàyé fún wa dáadáa.
Ó dáa. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Ní ìgbà kan, ọmọkùnrin kan wà, ó ṣe àṣemáṣe sí bàbá tó bí lọ́mọ. Ó bá ìyàwó bàbá ẹ̀ ní àjọṣepọ̀. Bàbá yìí mọ̀, ṣùgbọ́n ó ṣe bí ẹni pé òun ò mọ nǹkan kan. Kódà kò fún wọn lára rárá. Ní ọjọ́ kan, ó pe ọmọ ẹ̀, ó rán níṣẹ́ lọ sí igbó ńlá. Ó ní kó lọ sí igbó ńlá kó lọ já ewé ohun ojú òrìrì wá fóun. Ó ṣàlàyé fọ́mọ yìí wípé ohun tó máa fi dá ewé ọ̀hún mọ̀ ni wípé ewé yìí ló máa ń dá wà, kò kí ń sí ewé kankan láyìíká ẹ̀ rárá. Ohun tó máa fi dá ewé ohun ojú òrìrì tó máa fi dá mọ̀ nìyẹn. Ọmọ ìgbéra, ó gbàgbó ńlá lọ, ó rìn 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 láàrin aginjù. Oríṣiríṣi ìyà ló bá pàdé. Àwọn iwin fi ọ̀pọ̀lọpọ̀ ìyà jẹ ẹ́. Bákan náà ni àwọn ẹranko lóríṣiríṣi. Ó máa rìn rìn rìn, kò máa rí ewé ohun ojú òrìrì. Àmọ́ ó wá ṣalábàápàdé bàbá kan. Ó wá sọ ohun tóun wá fún bàbá yìí. Bàbá wá wò ọ̀tún ó wòsì, ó ní ta ló ṣẹ̀? Ó lóun ò ṣẹ̀ nìkankan. Bàbá ní ta ló rán ẹ ṣẹ̀? Ó ní bàbá tó bí òun lọ́mọ ló rán òun ní igbó ńlá kó lọ já ewé ohun ojú òrìrì wá. Bàbá yẹn ní dájúdájú ó ti ṣẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ ni. Ó sì máa padà sílé o. Ó máa lọ tọrọ àforíjì lọ́wọ́ bàbá ẹ̀. Àmọ́ kó tó lọ, bàbá yìí wá fún ní ewé kan tó máa já dání. Ó ní tó bá délé, sọ fún bàbá ẹ wípé o ò rí ewé ohun ojú òrìrì, àmọ́ o rí ewé káwò kámójúkúò. Ọmọ bá délé, ó ṣe bí bàbá yìí ṣe wí. Ó sọ fún bàbá ẹ pé ewé káwò ká mójú kúrò nìkan lòún rí. Bàbá ẹ̀ wò sáà, ó wá rí dájú wípé ó ti rí èèyàn gbà á nímọ̀ràn. Bàbá wa sọ ẹ̀ṣẹ̀ tí ọmọ ṣẹ̀, ó sọ fún un. Ọmọ bá fi ìdọ̀bálẹ̀ sí i, ó bẹ̀rẹ̀ sí ní yíká lọ́tùn lósì, ó ń tọrọ àìdáríjì lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Bàbá ẹ̀ wá wò ó ní, mo dáríjì ẹ́.
Ó ti yé mi.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹ jàre.
Kábíyèsí, akọ̀wé ìlú sì wà ní inú ààfin, wọn láwọn fẹ́ rí yín.
Ẹ sọ fún bí Ifá ti fẹ́ kó wọlé bàbá.
Ṣé wá rí yàtọ̀ sí wípé mo tú òwe yìí fún yín, ìtàn yìí jẹ́ ká mọ̀ wípé kò sí ohun tuntun lábẹ́ ọ̀run. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lóde òní, ó ti fi ìgbà kan ṣẹlẹ̀ rí. Bí a bá fẹ́ kí ọlọ́rọ̀ kó dẹ́kun ẹkún sísun la máa ń sọ wípé a ò rírú eléyìí rí. Ká wò ó, ká mójú kúrò ní. Ǹjẹ́ ó yé yín?
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ẹ ṣé kábíyèsí.
Ẹ ṣeun kábíyèsí.
Ẹ jàre. Ọmọ ọba ẹ̀lẹ́.
Kábíyèsí, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ rí yín fún.
Bẹ́ẹ̀ ni o ṣáà tiẹ̀ sọ pé ọ̀rọ̀ wà.
Bẹ́ẹ̀.
Sórí bákan méjì ni.
Kábíyèsí o.
Akọ̀wé.
Kábíyèsí o. Kábíyèsí o.
Fi kalẹ̀ sí, fi kalẹ̀ sí. Ǹlẹ́. Mo máa rí ewúrẹ́.
Kábíyèsí. Kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ṣe ti ní ká jọ jíròrò, kí ìlú yìí ó ba lè gòkè àgbà. Jẹ́bọ ó dà, ọwọ́ ẹlẹ́bọ ló kù sí o, tó tó ṣe bí òwe kábíyèsí.
Wò mí, gbogbo ohun tí mo fẹ́ ni wípé mo fẹ́ kí ìlú Ayégún kó gòkè àgbà lásìkò tí mo wà lórí ipò yìí. Ìwọ náà mọ̀ wípé àríṣe ni àríkà, àríkà bàbá ìrègùn. Mo fẹ́ tí mo bá lọ tán kí àwọn èèyàn lè máa tọ́ka sí àwọn nǹkan tí mo ṣe gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere.
Bẹ́ẹ̀. Ibi tí iṣẹ́ ti wá pọ̀ fún yín láti ṣe leléyìí o, nítorí pé ẹ máa ní láti pe àkíyèsí gbogbo àwọn ọ̀dọ́ ìlú. Ẹ máa jẹ́ kó yé wọn wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjèjé, ọwọ́ kan ò gbẹ́rù dórí o kábíyèsí. Kábíyèsí.
Ṣé àwa náà lè darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ láti ṣiṣẹ́ nínú oko ọba?
Ọmọọba lẹ́yìn, ẹ̀yin ò ní láti ṣiṣẹ́ nínú oko ọba. Àmọ́ ó ní àwọn nǹkan kan tí ẹ̀yin náà lè ṣe tí ẹ máa lè fi ràn ìlú lọ́wọ́.
Ṣùgbọ́n tí àwọn èèyàn bá rí mi pé mò ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọ̀dọ́ ìlú nínú oko ọba, ohun ìwúrí ni yóò jẹ́ fún wọn láti darapọ̀ mọ́ wa.
Ẹ akọ̀wé.
Kábíyèsí, ọ̀rọ̀ lẹ gbọ́ tí ọmọọba sọ kalẹ̀ yìí. Kí lẹ rí sí kábíyèsí?
Mo gbọ́, mo gbọ́ dáadáa. Àmọ́ bákan méjì ni ọ̀rọ̀ ẹ bọ́ sí.
Ó tó kó rẹ̀yàn náà. Bí ẹṣin bá rírìn ta rìn, yóò lè gbólógbò rẹ̀ ṣubú.
Àfi kí wọ́n máa ṣòwò ìlú bákubàku. Wọn ò yọnu sí ohun tí ó kéré. Ohun tó pọ̀ gan-an ò tún tẹ́ wọn lọ́rùn.
Ẹsẹ̀ mi o!
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹsẹ̀ mi o! Ẹsẹ̀ mi o!
Dókítà, kí ló tún ṣẹlẹ̀? Ẹni tá a ti gbé wá láti àárọ̀, ilẹ̀ ló ti ṣú yìí.
Ẹ fọkàn balẹ̀. Ẹ̀jẹ̀ tó jáde lẹ́sẹ̀ wọn ti ń dà. Ó kàn jẹ́ wípé.
Ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé lẹ́ẹ̀kan nìyẹn. Ìṣe ló dàbí pé ọ̀rọ̀ yín ò fẹ́ yé wa mọ́. Tẹ́ ẹ bá lè tọ́jú ẹ̀, ẹ gbé fún wa ká máa gbé kan wa lọ.
Ẹ kò rí bẹ́ẹ̀. A ti rán alùpùpù láti lọ kó oògùn wá nínú ọkọ̀ tó ń kó oògùn bọ̀ ń bí. Ẹ ṣáà mọ bí ìlú wa ṣe rí, ẹ mọ bọ́nà wa ṣe rí, ọkọ̀ ò lè débí.
Ṣé lóòótọ́?
Tí ẹ bá rí bó ṣe ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn fún kábíyèsí, ẹ gbóṣùbà fún un. Kò tiẹ̀ ṣèṣe fẹ́yọ́ kan pé méjì bí ó ṣe ń sọ àwọn ìṣòro táwọn aráàlú ń kojú. Bẹ́ẹ̀ náà ló ń ṣàlàyé ọ̀nà àbáyọ.
Ṣùgbọ́n láti ọjọ́ tí mo ti mọ akọ̀wé, mi ò bá rọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ rí.
A jẹ́ ń pé ò mọ̀ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ kódà bóyá ni ọgbọ́n orí rẹ̀ lè jẹ́ kó máa róorun sùn lálẹ́.
Nǹkan ẹyọ kan ni mo kàn mọ̀ nípa akọ̀wé. Ọmọkùnrin náà rẹwà pọ̀.
Ẹ wo, ẹni tá à ń wí náà ló dé yìí. Àpèrí àparò, ó jáko.
Akọ̀wé.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin arẹwà.
Ẹ máa rọra o.
Ẹ kú àpérò. Káàbọ̀.
Olóyè Àṣìpa, àwọn aráàlú wọn sọ pé kábíyèsí ò ṣètò. Ohun tí wọ́n ń sọ ni wípé kí ni ìrètí wọn gangan lórí gbogbo àwọn òpópónà àti afárá tí ò dá mọ́. Kí ni ìrètí wọn?
Àbí o, ká kúnlẹ̀ pé wú, ká kúnlẹ̀ tà, ká tún wá kúnlẹ̀ kó tó di pé a rí owó ewu gbà. Ṣó wá yẹ ká má rí nǹkan náà tá fowó ewu ṣe?
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, sùúrù náà ni o, ìyálọ́jà, sùúrù ni o, nítorí pé ìjọ ta dáyé kọ́ là ń kànràn. Àmọ̀ràn tèmi nìyẹn.
Ìyálọ́jà.
Kábíyèsí.
Ẹ bá mi pàrọwà fún àwọn èèyàn wa wípé ìgbà díẹ̀ náà ló kù kí wọ̀fà kó parí ọ̀fà kó lè bá a di òmìnira ara ẹ̀.
Ẹ ṣeun kábíyèsí.
Gbogbo ẹ̀ ló máa níyànjú.
Kábíyèsí.
Ẹ̀yin ìlú.
Kábíyèsí.
Orí adé á gbè yín o.
Èmi mọ̀ pé ó sì tún mọ̀ pẹ̀lú kò wọ́pọ̀ nínú àwọn tí Ọlọ́run jogún ìmọ̀, ọgbọ́n àti òye fún tí wọ́n sì tún jẹ́ ọmọọba.
Ó dáa o, tí ẹ bá ti gbé mi gẹṣin aáyán tán, kẹ́ ẹ wí.
Adérónkẹ́, ẹ̀tàn bíi ti báwo? Bóyá sọ wípé òrí òkè ń rí rẹ̀.
Ó dáa o.
Sáàkì ọmọọba.
Ọba ń kí yín.
Akọ̀wé ìlú, ẹ kújọ́ mẹ́ta.
Àwa ni.
Ọmọlẹ́wà ọ̀rẹ́ mi kọ́.
Dáadáa ló wà.
Ó ṣe díẹ̀ tèmi àti ẹ ti fojú kanra. Ẹ bá mi kí i tó bá ti wá sọ́dọ̀ yín.
Ọ̀dà, màá jíṣẹ́.
Ẹ ta ló ń jẹ́ Ọmọlẹ́wà?
Ọmọlẹ́wà kò já mọ́ nǹkan kan, wọ́n má ṣèyọnu tiẹ̀. Jẹun pẹ́ lẹ́sẹ̀.
Nígbà.
Adérónkẹ́, ọmọ kan ṣoṣo bíi 100.
Kó má lọ jẹ́ wípé.
Wípé kíni? Ṣé bóyá ilé rẹ̀ ló dágbére pé òun lọ? Adéṣẹwà, bóyá kò mọ̀ tó ká òwò lákàsẹ́yìn mọ́. Ìwọ mọ̀ wípé ibi tó o bá ti bá ajá Abífátifẹ́, ibẹ̀ náà ló ti bá kòlòkòlò Adérónkẹ́.
Ṣùgbọ́n ẹ dúró náà, ṣé ẹ ráwọn méjèèjì papọ̀ ni àbí báwo lẹ̀yin ṣe mọ̀?
Adérónkẹ́ fúnra ara rẹ̀ ló sọ fún mi. Bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ìgbà wo sígbà wo? Ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ọ̀fẹ́ ṣe máa ń sáré wọ̀ ni?
Ìfẹ́ ṣá, ó yà mí lẹ́nu, kódà ó ṣe èmi gan ní kàyéfì.
Kó má lọ jẹ́ wípé ajá ló gbé dọ̀ ẹ̀gbọ́n mi lọ.
Mo tún wí ní òkè. A ní pẹ̀kárí ilé lèèyàn, ó tún pariwo.
Ó kàn jẹ́ pé.
Kí ni?
Ifá ti fẹ́.
Sọ̀rọ̀.
Ṣé kí n mọ́ tàn? Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù?
Bẹ́ẹ̀ni.
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Ó tún béèrè. Dákun, tọmọlẹ́wà ń kọ́, bóòlù ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ sí.
Ọ̀rẹ́, ṣé o mẹ́mu? Mẹ́mu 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 sáyé ẹ̀.
Bí Ifá ti fẹ́, wò ó dáadáa o.
Ọ̀rẹ́ mi, mẹ́mu.
Fífẹ́, bí Ifá ti fẹ́.
Ta nìyẹn? Ọmọlẹ́wà, kí ló dé tó wá ń pariwo orúkọ mi tó lè wọlé?
Kò wù mí kí n wọlé ni.
Kí ló dé?
Kí ni òde? Ń gbọ́, kí ló wà láàrin wa àtàdéròǹkẹ́ ọmọọba?
Adérónkẹ́ ọmọọba. Kò sí nǹkan kan láàrin wa.
Kò sí nǹkan kan láàrin yín.
Bẹ́ẹ̀ni.
Irú ọ̀rọ̀ wo lẹjọ wá ń sọ lábẹ́ igi?
Ah! Obìnrin, obìnrin. Ẹ mo ti mọ ibi tí iná ti rú wá. Ìyẹn ni pé Jókòtọ́lá ti wá ṣàlàyé fún ẹ. Ṣáà máa rọra. Àfàìmọ̀ kó má jẹ́ wípé àpáàdì Jókòtọ́lá òun ló máa padà han ìkòkò ẹ léèmọ̀. Ṣé mi tó jẹ́ wípé ọ̀rọ̀ kí ìlú lè dàgbàsókè lèmi àti Adérónkẹ́ jọ ń sọ.
Ẹ̀ẹ́. Èmi ò mọ̀. Ó yá, má bínú.
Ìwọ fi mí lẹ̀, fi mí lẹ̀, mi ò bínú o. Ó kàn jẹ́ wípé akèrègbè ló máa júwèé ibi tó máa fokùn sí lọ́rùn wọn ni.
Bí Ifá ti fẹ́, ó yẹ kọ́rọ̀ mi lè yé ẹ. Ó ṣàmọ̀ wípé ohun tá a bá fi sílẹ̀, òun lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Mo ti gbọ́.
Èmi ò sì fẹ́ kẹ́nikẹ́ni ó gbà ẹ́ mọ́ mi lọ́wọ́.
Ti gbọ́.
Ó yá, jẹ́ á wọlé.
Rárá, mi ò wọlé.
Má bínú, jẹ́ á wọlé.
Mi ò wọlé. Mo fẹ́ lọ.
Mo ṣáà ti bẹ̀, má bínú sí mi.
Ọmọlẹ́wà, ọmọlẹ́wà, ọmọlẹ́wà. Ò ń ṣẹ̀ mí o. Ṣẹ̀, ṣẹ̀.
Má bínú, ti fẹ́. Ti fẹ́ mi.
Dákun, má bínú. Mo ti gbà pé mo ṣẹ̀ ọ́. Dáríjì mi.
Ó mọ̀ pé ò ṣẹ̀ mí. Mo ti pinnu lọ́kàn mi pé màá fìlú yìí sílẹ̀ fún ẹ. Màá lọ máa gbé nílùú bòmí.
Torí kí ni?
Torí mi ò fẹ́ jèrè ìtìjú ni.
Ojúọlápé. Ṣọlẹ̀, mo ti sọ fún ọ láìmọye ìgbà. Mo jẹ́ kó yé ọ pé ìwọ gangan nìfẹ́ ayé mi. Ìwọ láàyò ọkàn mi. Ìwọ lẹ́nì kejì mi. Ọmọ ọba Adéfowórà kan ó kàn ń bẹ́lẹ́jà yán lásán ni. Wo gbogbo nǹkan tí mo fẹ́ jẹ àti nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, òun ló jẹ́ kémi náà máa gbọ̀jẹ́ fún un. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ṣé mi náà wà mọ́ ṣe tẹ̀lé tẹ̀lé lẹ́yìn ni. Ṣùgbọ́n tí n bá ti ráwọn owó tí mo fẹ́ gbà àtàwọn nǹkan míì tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ rí gbà tán, ló bá tán. Ló bá di kó ní gbó wá pín gbó. Kákọ̀ pé ẹja yìí tèmi kó mọ́kàn tó gún mọ́ láti ẹ̀ mọ́, ló bá tán.
Akínmọ̀rin, ṣó dẹ̀ dá ẹ lójú?
Ojúọlápé, ọ̀rọ̀ mélòó ní sọ tí mo parọ́? Mo bí n bá nífẹ̀ẹ́ rẹ̀, ta ni mo tó fẹ́ nífẹ̀ẹ́? Ìwọ láàyò ọkàn mi, ìwọ nífẹ̀ẹ́ ayé mi. Bí n bá ti ń wájú, tí n bá ti ń rí ọ.
Ṣótán, ṣótán, òun náà kan ló ń pariwo orúkọ ẹ yẹn.
Èwo sọ̀rọ̀ dákẹ́. Ṣé bí mo ti ṣàlàyé fún ọ ní ìsìn pé nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ rẹ̀ ló jẹ́ mọ́ sí tí mo ń ṣe? Èmi ò fẹ́ bó ti ń ṣe yìí o. Àwọn ọba tó wà lẹ́jẹ̀.
Akínmọ̀rin.
Dákun, mo bẹ̀ ọ́ ní dákun.
Ọmọọba.
Bóòlì.
Kí ni kíní yìí ń ṣe nínú ilé pẹ̀lú ẹ?
Ọmọ ọba, ẹ kò sí kankan láàrin wa o. Ọ̀rọ̀ owó tí bí tí mo wí, nígbà tí n tí rí pé mo wá ní kí n bá sọ, bóyá ó lè rí yá mi ló bá tán.
Owó ṣá. Owó.
Èló ni kíní yìí ní lọ́wọ́ tó fẹ́ yá ẹ? Ṣé bí wọ́n wí pé ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ là á kọ́ wò. Akínmọ̀rin, èló ló fẹ́ tí mo sọ fún ẹ wípé mi ò ní kápá láti fún ẹ?
Ọmọ ọba, mi ò fẹ́ kó dàbí pé gbogbo ìgbà náà ní mọ̀ kó bùkátà mi wá bá ọ. Torí ẹ̀ lèmi náà ṣe ní kí n wò bóyá kí n dọ́gbọ́n rẹ̀ síbòmíì.
Akínmọ̀rin.
Ọmọ ọba.
Ṣé mo sọ fún ẹ wípé ó sú mi ni?
Rárá o.
Mo ti sọ fún ẹ wípé gbogbo nǹkan tó bá ti fẹ́, ó ní kó máa bèrè lọ́wọ́ èmi Adéfowórà ọmọọba. Má ṣe fún ẹ. Kó fà àwọn akúṣẹ̀ẹ́ onídọ̀tí burúkú kó fi wọ́n sílẹ̀.
Mo ti gbọ́.
Jẹ́ ká lọ sáàfin.
Ẹ yá.
Tẹ̀lé mi.
Ẹ ti yá.
Ẹ máa rọra, kábíyèsí.
Ọlágbára o.
Ẹrù rèé.
Ẹ rí pé ilẹ̀ ti rọ́.
Ẹ
Ẹ lẹ́ o.
Ẹ ǹlẹ́, kú iṣẹ́ ó jàre. Ẹ gbọ́nà akọ̀wé. Ó dẹ̀rù pé àwọn tó wà níbí àti tọ̀hún ló ní ó máa fún wa níye tí ò ń sọ yẹn.
Kábíyèsí, rárá o. Ẹ ṣe rí, àwọn tí bíbá yín nìkan ló máa fún wa níye tí mo sọ fún yín.
Orí adé àgbẹ̀
Akọ̀wé, aṣojú àwọn èèbó tí ń rán ni wá wo ọjà ń jọ́sí, tí wọn máa yọ ọ́ lẹ́nu ni? Kán wá kọjá wọn kíákíá kan àbí.
A ti jẹ́ kó yé wọn wípé kábíyèsí ti fàṣẹ sílẹ̀ pé ká má ti ta kòkó fẹ́ni kankan.
Ẹ má mà jẹ́ kókó ọfọ́ tàbí kó jù. Ẹran ni ẹgbẹ́ wọn kó nǹkan wọn ká ṣe é gbà bí ká ṣe kíákíá.
Lókòsí, bí orú eléyìí kọ́, bí orú eléyìí kọ́, eléyìí ò lè fọ́, kò lè jù. Ẹ̀yin ẹ ṣáà ti tẹ̀lé ìmọ̀ràn tí mo fún yín. Ẹ a máa rí ọ̀pọ̀lọpọ̀ owó lọ́dún yìí.
Ó káre jàre. Àsìkò ní o ká tètè ṣe tá a ṣe.
Wọ́n ní iṣẹ́ àgbàdo.
Ẹni tó wẹjú lẹ́rù ń bá o.
Ẹ níwọ̀n bàgbà tẹ́ bá ti tẹ̀lé ìlànà tí mo filẹ̀ fún wa, kò lè jù. Ọ̀pọ̀lọpọ̀ owó la máa rí lọ́dún yìí. Kábíyèsí, ẹ jẹ́ kí n mú yín lọ sí.
Ó ṣe ké.
Kábíyèsí.
Ẹ jẹ́ a lọ.
Kábíyèsí.
Ẹ ǹlẹ́ o.
Àbí.
Kí lẹ wí?
Ẹrù pọ̀ lẹ́ o.
Ẹrù pọ̀. Ẹ̀yin náà rí, a kú oríire.
Ẹrù pọ̀ lẹ́ o.
Ẹ tiẹ̀ dúró ní ẹ̀yìn akẹgbẹ́ mi. Ṣé gbogbo yín lẹ́yìn rí nǹkan tí mò ń rí?
Ẹ̀yin dúró bẹ́ẹ̀ bí kíni tó ń rí?
Ọmọ dàbí ẹni wípé kábíyèsí àtàwọn olóyè wọ́n fẹ́ máa fi ọwọ́ rọ́ àwọ̀ ọ̀dọ́ lọ́wọ́ sẹ́yìn. Kí ni gbẹ̀? Ẹbí ọ̀bá rí bẹ́ẹ̀ ni. Ó eré oko ọba tí wọ́n ti tà látijọ́ yìí, níbo láwọn tó wò rẹ̀ wọlé sí?
Ẹ dúró náà o. Ẹ̀yin ọ̀rọ̀ yìí ti ń di kàtìkàtì àti ń bọ́ kànú ọ̀ka. Ẹ sì mọ̀ pé ìran ọ̀ka kan ò gbọ́dọ̀ jọka. Ẹ̀yin tó sọ̀hún, kí ni tó rí tó fi wí bẹ́ẹ̀?
Yóò dáa fún ọ. Èmi ti rò wípé owó oko ọba tí wọ́n bá pín fún mi, owó ní fi ṣe. Sẹ́ẹ̀rí, nígbà tí ń bá sì ti fi ṣòwò bí oṣù bíi mélòó kan, owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mẹ̀.
Owó dé. Olówó wò.
Ó mà ṣe o. Ẹ wo, ẹ tiẹ̀ má dá lóúnjàre, kò ṣáàgì lọ́gbẹ́, kó tó gúnrọ̀ lọ́fà, ó wá gbẹ́nu sídìí ọ̀pẹ.
Kí ni ìyàtọ̀ láàrin èmi àti yín gan?
Ṣáwa.
Ẹ dúró ná, pẹ̀lú gbogbo báyìí náà ṣe ń ṣe wàhálà nù oko ọba tó. Ṣé bí kábíyèsí àtàwọn òjòyè, ṣé báwọn ni wọ́n jọ ń pín owó?
Ta lẹni tí sọ̀rọ̀ bẹ́ẹ̀ wò? Ta lẹni tí sọ̀rọ̀ bẹ́ẹ̀ nù ni? Ọba pọ̀ ní pọ̀ rí olúwa rẹ̀. Ọ̀rọ̀ tẹnu bàbá rẹ̀ ọgbà ńlọ sọ̀hún. Ẹ mọ̀ bàjẹ́ o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ wí òun wúwo ọ̀pọ̀ jù lẹ́nu yín. Ọ̀dà ta nínú yín gan tó sojú ẹ̀ níbi tí olóyè àtàwọn kábíyèsí tí wọ́n ti ń pín owó? Ẹ sọ.
Ẹ kí lọ pilẹ̀ ń pàrọwà fún ọ sí? Òṣùpá lé ẹni ògún, ẹni ọwọ́ bàbá ẹ̀ bá tó kọ́ lọ mú sọ̀kalẹ̀ kó tó ṣe.
Ẹ dákun yín bàbá wa, ẹ dákun yín lóye, ẹ má bínú sí ọ̀rọ̀ orí ahọ́n lásán yìí.
Ẹ gbọ́, ẹjọ́ mọ̀ ń bẹ̀.
Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkùn ń bẹ fọ́mọ tó ń sá kiri. Má fi òwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.
Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́
Akọ̀wé ìlú Ọ̀gbẹ́ni Bífàtifẹ́ àti àlejò wọn ọmọ ọba Adéròǹkẹ́ fún ẹ̀kọ́ ribiribi tí wọ́n kọ́ wa. Ẹ fún wọn látẹ̀wọ́ ayọ̀. Ah, ṣé bó ṣe yẹ kó mọ̀ nìyẹn pẹ̀lú tí wọ́n kọ́ wa yìí àtàwọn yóò tó. Tọ́ ní báyìí wọ́n ti lu aago fún oúnjẹ ìyálẹ̀ta. Ẹ ó máa tò lọ sí ìdí tábìlì tí kálukú dá ike rẹ̀ sí. Ẹ lọ gbé oúnjẹ yín. Má gbé oúnjẹ olóúnjẹ o. Tí ẹ má sì ti lu aago wọlé padà kẹ́ ẹ tètè wọlé. Ẹ ti gbọ́? Ọ̀ya ní méjì méjì ẹ máa lọ sí ìdí tábìlì.
Olùkọ́.
A dúpẹ́ gidigidi fún gidi yín. A sì ń gbàgbọ́ pé tá a bá tún pè yín báyìí ẹ tún yọjú sí wa.
Ẹ̀yin náà ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé, a dúpẹ́.
Ìgbàkigbà tí a bá pè mí, màá máa yọjú sí i.
Ó dà, kò ní fi wá sílẹ̀.
Takuntakun, a ní fi yín sílẹ̀.
Arákùnrin, ẹ ṣé, a dúpẹ́. Ó dà o, ẹ ṣé o, thank you.
Màmá rí yín bá. Báwo ni?
Ẹ ṣé.
Báwo ni? Mo bínú pé ó pẹ́ kí n tún dé. Mò ń ṣọ́ kábíyèsí mi ò fẹ́ kán mọ̀ pé mò ń jáde.
Kí n má bínú. Ǹjẹ́ ó ní nǹkan kan tí ìwọ lè ṣe fún mi tí mo lè fi bínú ṣá? Irọ́, irọ́. Ah, ìwọ tó jẹ́ pé ẹ̀yin lójú mi ló jẹ́. Ìfẹ́ òtítọ́ ò kì í bínú, bẹ́ẹ̀ ni kì í jà.
Òótọ́ ló sọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń sọ kúlúkúlú lọ́kàn mi, ó sì ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n sọ, kí n sọ.
Tìfẹ́, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Mò ń rò ní o, wípé tí kábíyèsí bá fi lè mọ nǹkan tó wà láàárín èmi àti ẹ̀, kí ló rò pé ó máa wà lọ́kàn wọn?
Inú wọn máa dùn sí i. Àbí ọmọ ẹni ò ṣáà ní dára ká fi ṣaya. Inú wọn máa dùn sí i. Èṣe ò ti fẹ́ kí n sọ fún wọn ni? Mo lè sọ fún wọn.
Ah, rárá o, a máa ti sọ fún un, a máa ti sọ fún un, máa ti sọ fún un.
Bífà ti fẹ́. Ṣé o rí? Èèwọ̀ ni mo jẹ́ sí gbogbo ọkùnrin nídìílé mi. Mo gbọ́dọ̀ wá ìdílé mi gbà lọ. Ẹ́ fi ọkàn ara rẹ balẹ̀. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀. Kò sígbà tí má kú ò ní kú. Kò sígbà tí kábíyèsí ò ní gbọ́.
Kò sígbà tí kábíyèsí ò ní gbọ́, àmọ́ èèyàn kì í ṣe báyìí báyìí. Ah, bó ṣe ń sọ tèmi gan béèrè lọ́wọ́, bẹ́ẹ̀ láyìn àyà mi ṣe kì kì kì.
Ọkàn rẹ balẹ̀. Ẹ́
Ó dáná.
jẹ́ àtètè máa lọ síbi tá à ń lọ. Ká lè tètè padà. Bóyá.
Olólùfẹ́ mi jọ̀wọ́, má tún yẹ
Bí ó bá tó ìfẹ́ kan nìyún, ìfẹ́ rẹ̀ yọ̀rántí, èmi máa yọ̀
ìwọ ni mo fẹ́ràn ní gbogbo ayé. Ṣé o gbọ́? Tí bá ti sọ ṣé o gbọ́ lásán.
ara. Èyí wà, wọ́n ní òsín kankan ara lé ara. Mo róhun ọdún, mo jákàrà, mo jóyún mọ́. Nígbà kan rí ẹni dépò lólówó gan. Ìgbà kan rí.
Ṣé nǹkan tó wá mú ẹ sunkún tí gbogbo ojú ẹ̀ ń wú rèé?
Bí Fásifẹ́ ló fẹ́ gbẹ̀mí mi. Ó fi ìfẹ́ tọ́ mi lókè gbẹ títàn. Ó wá gbaṣọ lára mi.
Mi ò tí ì gba gbogbo nǹkan tó ń sọ ìgbọ́ o. Ó dìgbà tó bá tó wá fẹnu ara ẹ̀ sọ fún mi. Bóyá nǹkan tí ó fa ìpínyà láàárín èmi àti ẹ̀ rèé. Àmọ́ tí ẹ ṣe sùúrù ẹ má sunkún mọ́.
Pẹ̀lú gbogbo wàhálà mi lórí bí Fásifẹ́. Ṣíṣe nǹkan tó fẹ́ fi sẹ̀san rere.
Báwo gan-an ló ṣe mọ̀?
Èèyàn kan ló kọ́kọ́ sọ fún mi. Lẹ́yìn ìgbà yẹn lèmi fúnra mi wá fi ojú mi rí.
Tá gan-an ló kọ́kọ́ sọ fún?
Èmi ni mo sọ fún. Kí ló fẹ́ ṣe? Ó ò tiẹ̀ lè ṣe nǹkan kan. Àbí ṣé o fẹ́ nà mí ni? Nà mí wò ó, bóyá mi ò ní fẹjọ́ ẹ̀sùn kábíyèsí. Ó lé olójú funfun, ọlọ́kànjúà, agbọ́kọ ọlọ́kọ.
Ṣé wọ́n sọ fún ẹ wípé èmi ni mo sọ fún kó má fẹ́ tó ń fẹ́ tẹ́lẹ̀ mọ́ ni?
Èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Ṣùgbọ́n tí akọ̀wé bá tiẹ̀ máa níyàwó láàfin, kò yẹ kó jẹ́wọ́.
Kò yẹ kó jẹ́ mi. Jọ̀ọ́ sọ fún mi, ta ni ò bá jẹ́ o?
Kó jẹ́ ẹlòmíì.
Bíi ta ni?
Bí ẹlòmíì. Tí ẹ wá náà, ṣé o rò pé mi ò mọ̀ ẹ́ ni? Mo mọ̀ ẹ́ dáadáa. Mo mọ̀ pé ò nífẹ̀ẹ́ akọ̀wé. Ṣebí torí pé òun ló ń ṣètò owó òòlù ló ṣe rúnjú kankan tó owó kókó pé àfi dandan kò fẹ́, ó lè ní ẹ́.
Èmi.
Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹ̀yin olóyè, owó ńlá ti wọ̀lú o, kí ni ká mú ṣe báyìí?
Kábíyèsí, ẹ kú làákàyè, ẹ pẹ́ fún wa o. Kò ṣẹ̀ṣẹ̀ yẹ ká máa béèrè pé kí ni nǹkan tó kàn mọ́. Àdúpẹ́, owó ti wọ̀lú, ká pínwó ló kù bá a ṣe máa pín. Àbí ẹ̀yin èèyàn mi?
Òótọ́ ni kábíyèsí, òótọ́ ni, kò tuntun bá a ṣe mọ́ pín lọ́dọọdún nù.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ẹ wò ó, tí àsìkò yìí máa yàtọ̀ díẹ̀. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin olóyè kẹ́ mọ̀ wípé ìgbà ọ̀tun ti dé ìlú Ayédùn. Ẹ̀yin náà jẹ́ ká wo gbogbo ìlú yíká. Ṣé bó ṣe yẹ kí ìlú tó ní ọrọ̀ ajé kó rí ní ìlú rí yìí? Ẹ wò mí o, bí àwọn aṣíwájú bá fẹ́ kí ìlú kó gòkè, àfi kán dẹ́kun àti fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ṣé rí owó yìí, gbogbo nǹkan ìlú tó ti doríkodò, òun ló yẹ ká mú gbọ́ o.
Kábíyèsí o.
Bí Ifá ti fẹ́.
Kíláàsì rẹ gbọ́.
Àtàárọ̀ mo ti ń jókòó díẹ̀. Níbo lo lọ?
Mo lọ sáàfin.
Ààfin ló lọ lóòótọ́. Mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn. Kí ni ìṣòro ẹ gangan? Kí ló dé tó ń ṣe bí ọmọ ojú òru láre? Ṣó lérò pé mi ò mọ gbogbo nǹkan tó ń dánwò ni?
Ọmọlẹ́wà, ó tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti bẹ̀rẹ̀. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń lọ sí ààfin ọba fún ìpàdé ni?
Ìpàdé ló lọ. Àbí ìwọ àti má ṣàǹfààní tó ń pè rẹ̀ ládéròǹkẹ́ lẹ́jọ́ lọ sódò lọ wẹ̀? Gbogbo nǹkan tó ń dáwọ́ bò, gbogbo ẹ̀ ló ti tú sí mi lọ́wọ́. Ah, ènìyàn máa ya aláìmoore o. Pẹ̀lú gbogbo wàhálà mi lórí ẹ̀. Ṣé nǹkan tó fẹ́ fi sọ fún mi leléyìí?
Ọmọlẹ́wà, má fi nù mí, mo mọ̀ jẹ́. Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣé ilẹ̀ ló rà fún mi ni? Àbí ilé ló kọ́ fún mi? Ṣé ó kọjá àgbàdo àti èlùbọ́ tó fi ń ṣọwọ́ ránṣẹ́ sí mi nígbà tí mo wà léwe? Ìwọ wà lórí láyà, ó fẹ́ máa ṣèrègùn, ó fẹ́ máa ṣèrègùn fẹ́mi bí Fàtífẹ́. Ọ̀dà náà, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ìwọ ṣèṣirò gbogbo owó tó ná, mo máa dáwọ́ ẹ̀ padà.
Bí Fátifẹ́, ah, kò bá má jẹ́wọ́. Ṣé bó ṣe rí leléyìí? Ìkà ni ẹ́ ti fẹ́. Wọ́n dẹ̀ sọ fún mi o. Èmi ni mi ò gbọ́.
Kábíyèsí, ó mà dẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Tí ó sì.
Kábíyèsí, ọ̀rọ̀ Adéròǹkẹ́ ni.
Kí ló ṣàdéròǹkẹ́?
Adérónkẹ́ àti akọ̀wé ìlú wọ́n ń bára wọn dọ̀rẹ́.
Akọ̀wé ìlú?
Bẹ́ẹ̀ ni kábíyèsí, mo sì ti pe akọ̀wé ìlú gan fúnra rẹ̀, mo ti bí léèrè, ó ní lóòótọ́ ni. N bò sì jẹ́ wípé ẹ̀yin láláṣẹ lórí gbogbo wa. Mo ṣe ní kí n wá ṣe àlàyé fún yín. Kódà mo ní k'Adérónkẹ́ ọ̀hún ó tẹ̀lé mi kó wá fẹnu ara rẹ̀ sọ. Àmẹ́rù ń bà á.
Mi bí wọ́n ní olè kì í ja àgbà kó má ṣe é lójú fèrè.
Kábíyèsí, ẹ rí, ọkùnrin lẹ́yìn o, olórí ìlú sì tún ni yín. Ètò ìlú lẹ́yìn ń ṣe, àwa làwa ń ṣètò ilé.
Kí ni mo fẹ́ parọ́ fún ọ fún? Mi ò lókè míì lẹ́yìn ọ̀run. Ẹ ṣòro àṣègbéyàwó àṣègbéyàwó. O kò tí ì sí lérò gbà tèmi báyìí o. Torí tèmi bá fẹ́ ṣe nǹkan lé ayé yìí, èèyàn gbọ́dọ̀ ṣe ní sísẹ̀ǹtẹ̀lé ni. Téèyàn ò bá sì tẹ̀ ní tán, èèyàn kì í sùn lé lórí.
Akínmọ̀rin, kí ló dé tó ń ṣọ́rọ̀ kù sábẹ́ ahọ́n sọ? Ó ṣe kúkú sọ fún mi pé ò nífẹ̀ẹ́ mi.
Ah, ọmọọba, ta nífẹ̀ẹ́ rẹ ti jẹ́?
Tó bá yẹ pé tòótọ́ tòótọ́ ló nífẹ̀ẹ́ mi, ò ní sọ fún mi pé ò ti ṣetán gbéyàwó pẹ̀lú mi.
Adéfọwọ́ra, ó dàbí pọ̀rọ̀ mi ò tí ì yé ọ. Ṣòrí, ìgbéyàwó bọ̀rọ̀ kìíní kò ṣeé fẹnu lásán ṣe ká tó má wàá sọ̀gbéyàwó jíjẹ ọmọ ọba. Ìwọ náà wò mí, wò mí wò bí mo ṣe rí. Ẹ ṣerú àwọn aṣọ tí mo wọ̀ káàkiri náà rí tí pé mo fẹ́ fẹ́ mo bá níyàwó láàrin ìlú kò jọra wọn.
Akínmọ̀rin, tó bá yẹ pé ti aṣọ ìgbàlódé tó máa máa wọ̀ ni, ó ṣe má dára ẹ láàmú. Tó bá yẹ pé tówó tá máa fi ṣègbéyàwó, agbára Ọlọ́run ká dá gbogbo ẹ̀dá mi.
Ẹ́ kí n dá gbogbo ẹ̀dá o.
Bẹ́ẹ̀ ni, ìwọ kan sọ fún mi pé o ti ṣetán láti ṣègbéyàwó pẹ̀lú mi.
Mo ti ṣetán. Mo ṣetán.
Kábíyèsí ní kí n kí yín o. Wọ́n ní kí n kí yín pé ẹ káàbọ̀ o. Wọ́n wá ní àwọn mọ̀ rí yín. Wọ́n ní ṣé kò le?
Lọ́hùn ò jẹ́ o.
Kára ó lè kó má bàa lè náà ni. Kàbíyèsí o.
Ọba ń kí ọ.
Kàbíyèsí o.
Ǹdẹ́lẹ̀.
Ọba ńlá tí ń fọba jẹ. Kádé ọpẹ́ lórí ọba kábíyèsí. Kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Káṣe ọba ọpẹ́ lẹ́nu kánrin kése. Ẹ ṣeun. Ifálékè ló kọ mi. Èmi mo léwájú ikọ̀ yìí wá. Ìyá wa ni. Àwọn ni ìyá Bífá ti fẹ́. Ọlálọmí rè, òun ni kòríkòsùn Bífá ti fẹ́. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Àbúrò mi rè, Ọ̀pẹ́bí, babaláwo ni.
Kàbíyèsí o.
Apẹ̀tẹ̀ bí mi rè, ìyẹn ìyàwó tọ̀dọ̀ wa. A tó lẹ́ni tó lè já ẹran gbà lọ́wọ́ yín gẹ́jẹ kábíyèsí. Ṣùgbọ́n omi wa fẹ́ fi ọlá àbàtà yín sàn bí odò ni. Ìdí nìyí tí a fi wá. Òdòdó kan la rí ní àgbàlá kábíyèsí. Òun la ní lọ́kàn tá a torí ẹ̀ wá pé ká wá torí ẹ̀ láì wá kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ yóò máa dùn ní kò ní kan.
Àṣẹ.
Ṣẹ́rí bí a bá ti ń rí oyin tá à ń pọnlá tá à ń pọnlá, á tún máa rí pọnlá ni. Olórí, ọ̀rọ̀ yìí má kọ́ ẹ gbọ̀ngbọ̀n.
Kábíyèsí. Kábíyèsí o, kábíyèsí o.
Bójò bá ti rọ̀, kiri ò gbọ́dọ̀ sẹ́. Mo ṣe tó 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 fórí adé o, bàbá mi ò tó wèé pa wájú yìí o. Àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kábíyèsí, alábàá lásán lèmi, ẹ̀yin lẹ́làṣẹ, àṣẹ ń bẹ lẹ́nu yín bàbá.
Ọkùnrin mẹ́ta.
Kún báyìí. Ẹ wo, mo fọwọ́ sí kí ẹ̀yin méjèèjì máa fẹ́ra yín.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ìrìn àjò ayé yìí lẹ wá bẹ̀rẹ̀ lénìí yìí o, ò ní fẹsẹ̀ kọ.
Àṣẹ.
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ kọ́rọ̀ yín kó rí ní dáadáa, bẹ́ẹ̀ náà ni ó rí.
Àṣẹ.
Ojú ò wá ní tì yín o.
Àṣẹ.
Ojú ò ní tì yín o. Ẹ máa bá kọ, ẹ máa bá bo.
Àṣẹ.
Ẹ ojú ò ní tì yín.
Àṣẹ.
Àbí kí lẹni mo wí?
Òun ló ti rẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́. Ó ń bá ẹ wọlé báyìí kí n dá mi sára kí n sùn ní. Ta ni mò ń wò yìí? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Àti àárọ̀ ni mo ti ń dúró dè ẹ́.
Àti àárọ̀ bíi ti báwo? Ṣé èmi àti ẹjọ́ ládéhùn pé a máa ríra lénìí ni? Wo, mi ò tí dé o, mi ò tí dé o.
Bí Fátifẹ́, ṣebí ìwọ náà ló ṣẹ̀ṣẹ̀ sọ tó ń sìn pé tó bá ti bomi sára tán kò dẹ̀ sùn ló. Ìta náà ló ti ń bọ̀.
Mo sọ bẹ́ẹ̀. Mi ò tí dé. Mo ti ń jáde.
Wo Tifẹ́,
Èmi àti wọ́ èmi àti òjò ládéhùn o.
Tifẹ́, Tifẹ́ òde.
Èmi àti òjò ládéhùn. Gbogbo aráyé, onífẹ́ ọmọlẹ́wà ooo.
Lukosi ń bẹ́lẹ̀ ní àbúròde.
Àṣìpa, mo wà lé.
Ẹ kú dédé ìwòyí.
Dédé ìwòyí gbáà ni o.
Ẹ kú ìnáwó àná.
Ẹ gbọ́, àná lọ kò ní.
Àwa náà ó ṣerú rẹ̀ fọmọ.
Àṣẹ, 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 àṣẹ.
Ìgbà tẹ́mi ò délé lánàá, mo sùn lọ fọnfọn ni. Nígbà tí èyí jí láàárọ̀, gbogbo olóko ti roko.
Olóko ò gbọ́dọ̀ má roko. Kódà olódò ó rodò. Ẹ béèyàn bá ti falẹ̀ mẹ́mú fà, àpadòrú lẹ mú pààyàn. Ọmọ tí gbàgbé ìṣẹ́.
Lukosi, ẹ kí ló wá fa gbogbo ọ̀rọ̀ tó pọ̀ tó báyìí?
Àṣìpa, mo dìídì kàn ọ́ lábùkù ni. Bẹ́ẹ̀ ni, bàbá pàjẹ́ hàn jí, ẹ̀rù oníbàjí mèrè bàbá ọ̀bọ. Kí ló dé tíwọ náà tún wá darapọ̀ mọ́ àwọn tí wọ́n mu tí àmúranjú lálẹ́ àná yẹn? Sọ́yẹ́ ọ darapọ̀ pẹ̀lú wọn tó wà ń bẹ̀ tó sì mọ tí ń ṣẹlẹ̀.
Ẹ̀yin Lukosi, ojú èsẹ̀gbẹ́ ojú. Bí èèyàn méjì bá gùn kí ẹnìkan ò rí nǹkan kan jẹ nìkan lọ, kí ni nǹkan tẹ́ ẹ rí?
Lóòótọ́ ni kábíyèsí sọ fún wa pé wọ́n ń bọ̀ àdánù ọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Ǹjọ́ sọ fún wa pé akọ̀wé ìlú ló ń fẹ́ fọmọ fún? Sẹ́yìn ò ti fi làákàyè gbé pé kábíyèsí àtakọ̀wé ìlú wọ́n ti pàmò pọ̀ láti máa wá náwó ìlú kán máa fi yàn á jẹ. Torí bẹ́ẹ̀ lè fọmọ fún un.
Ó yé mi wàyí. Abájọ tí kábíyèsí ní àní máa pín owó ìlú mọ́. Báàmọ́ fi túlù ṣe ni. Yéé, ó ti yé mi. Àsọgbọ́n ni wọ́n ń dá.
Ọgbọ́n ni, ọgbọ́n ni. Èmi ò wá fi yé kábíyèsí pé orí mi rìn délé o, àjọ nílùú yìí ni o, kì í ṣẹ̀ṣẹ̀ o. Ń fi lápé.
Mo fara mọ́. Àìtótó àìtó odò ó tọ̀ sí ni kí àkèré ó díjú, kí kọ̀ǹkọ̀ ó díjú. Tó bá ya lóru báyìí, à ń ràn lóru. Tó bá ya níbú, à ń ràn níbú. Tó bá ya jágbajàgba táwa náà bá ràn jùgbùjùgbù kò léèwọ̀, kò léèwọ̀.
Ká rán jẹgbọ́njẹgbọ́n, ká rán jẹgbọ́njẹgbọ́n, jẹgbọ́njẹgbọ́n tí mò ń wí nù. Má jẹ́ wọn jẹ amáyé.
Èèyàn ó jẹ èmi máa yé.
Ẹni tèmi àti ẹjọ́ ń ṣeré ìfẹ́. Ó lóun ṣetán tóun fẹ́ gbé mi sílé gẹ́gẹ́ bí aya.
Irọ́ àbó òótọ́?
Mi ò parọ́, òótọ́ ni mo ń sọ.
Dúró náà o, Adéfòrà.
Olóyè.
Ṣé ìṣe pé ìwọ àtàbúrò rẹ ẹ ti jọ gbà lérò pé kẹ́ ẹ ṣe ní tẹ̀lé ń tẹ̀lé?
Rárá o.
Àbí ìgbà wo la ṣì ṣe tiẹ̀ ná?
Ó kàn bọ́ sásìkò ni.
Ó dà, kò burú. Kí wàá ló kọ arákùnrin ọ̀hún o?
Akínmọ̀rin.
Akínmọ̀rin. Ó kọ tó dáa ni, yún náà dáa.
Olórí, Akínmọ̀rin jẹ́ kó yé mi wípé òun fẹ́ wá yọjú sẹ́yìn àti kábíyèsí láàfin. Kí ẹ lè fóun lọ́jọ́ tóun àtàwọn ẹbí òun á wá farahàn. Àti wípé ó fẹ́ kí n béèrè lọ́wọ́ yín bóyá ẹ lè bóun sọ fún kábíyèsí ká ṣe ìgbéyàwó àti ìdáná, ká ṣe gbogbo ẹ̀ papọ̀.
Ìgbéyàwó, ìdáná, lálápapọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tó burú ń bẹ̀ tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ti yín náà. Èmi ò bá kábíyèsí sọ̀rọ̀, mo sì mọ̀ pé bàbá ò ní lòdì sí i.
Ojú ọlá pé, ojú ọlá pé, ọ̀rọ̀ yìí máa gba sùúrù.
Sùúrù? Ó ṣe jẹ́ pé mi lẹ̀ ń kọrin sùúrù sí létí. Gbogbo nǹkan kọ́ ni sùúrù ń túnṣe, bẹ́ẹ̀ sì ni kì í ṣe gbogbo nǹkan nìjà ń bàjẹ́. Tí Akínmọ̀rin ò bá tiẹ̀ ro nǹkan kan mọ́ mi lára, ṣé kò jẹ́ kó ro bẹ́mi àti ẹ ṣe bẹ̀rẹ̀ ni?
Síbẹ̀ náà sùúrù ló ní. Wo, n tá a bá fẹ̀lẹ́ mú ẹ̀ ń bàjẹ́ o, n tá a bá fagbára ń ṣe òun ló ní ní lára. Bó bá tiẹ̀ wo tèmi, ó rò ti bàbá ọkọ ẹ tó ń bẹ̀.
Ó ti wá yé mi, ẹ̀kọ́ ti fojú múmu hàn báyìí. Kò sígbà tí má kú òní kú. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé gbogbo ìgbésẹ̀ tí Akínmọ̀rin gbé ẹ mọ̀ sí ni? Àbẹ̀lérò pé ọ̀rọ̀ yín ò yé mi. Ìṣẹ́ kì í jẹ́ kéèyàn ó ṣòdodo, àìṣòdodo kì í sì jẹ́ kéèyàn bọ́ lọ́wọ́ ìṣẹ́. Màmá, kí abọ́ rẹ̀ yín kó yá lọ túlé òrìṣà ṣe, torí bí ilé òrìṣà bá wó, ẹkún abọ́ rẹ̀ yín ni.
Ojú ọlá pé, ojú ọlá pé, àbí kí láwa ṣe sọ̀rọ̀ yìí báyìí? Ojú ọlá pé, ẹ wá gbà mí. Àwọn ọmọ yìí kọ́ lọ́ọ́ máa gbani lọ́wọ́ wọn ni.
Ní orí mi àfiré, ire ló ní orí mi àfiré o. Bàbá mi ìbà o, ìyá mi ìbà o, ìbà ni wọ́n fọjọ́ onídùú ọmọ Adéyanjú o. Torí àdáṣe ní òun mọ, ìbà ò gbọ́dọ̀ wọ́n ọmọ ènìyàn. Kò mọ̀ ní òun mi lọ́jọ́. Bàbá mojúbà kí bá ṣe, ìyá mojúbà kí bá ṣe o. Ire ẹja lómi ló kúkú mọ́, ire kọ̀ọ̀kan lódò ló máa wà o. Èyí tẹ́ ẹ bá wí lóòní, Aládùúkẹ́ mo ní kọ́rọ̀ ọ̀rọ̀ mọ́ o. Ire ló ní orí mi àbírẹ́ o.
Ọkọ mi, Àdùkẹ́, dákun, mórí lọ o, mọ́mọ́ ẹ wà lọ. Kó o rántí pé ọkọ ń lọ lórí aya. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bó o bá gúnyán dákun mọ́sẹ̀ gbàgbé ọdọ́. Bó o bá ròkà dákun mọ́ gbàgbé kókó.
Ó tó, kábíyèsí ní ká kí yín o.
Ní nǹkan adùn oyin báyìí kò ní tán lé gbogbo wa o. Ẹ̀yin òbí Akínmọ̀rin àti gbogbo ẹbí pátápátá, wọ́n ní bíbẹ̀rẹ̀ ṣe dùn tó, ìparí ẹ̀ yóò dùn jóyin lọ o. Kábíyèsí wa ní òní lòní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní àti jíjẹ àti mímu, wọ́n ní gbogbo òlù ní ọ̀kárí o.
Lẹ́yìn tí a ṣe ìgbéyàwó fún yín yìí, nínú ilé yín eku á máa ké bí eku o, ẹyẹ á máa ké bí ẹyẹ, ẹ bí akọ, ẹ bí abo, ẹ ojú ò wá ní tìyín o. Àwọn tó tẹlẹ̀ yìí dó, wọn á máa wà pẹ̀lú yín o. Ẹ máa rí bá ti ṣe o, ẹ máa rọ́nà gbégbà. Àṣẹ Èdùmàrè.
Ìwà ẹni rayọ̀ tí ọyọ̀ inú rẹ̀ ní odò ara rẹ̀ ní ọ̀yá ayọ̀ ajẹ́ ti wa gbogbo wa láyọ̀ ká. Ó ṣe ó ṣe ó ṣe lọ́kẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Sẹ́yìn náà rí i pé ilé ọlá dáa.
Ọ̀dà.
Nígbà mo ti dànù ọba ní ìsẹ́rí bí wọ́n ṣe ń fi jó yẹ mi sí. Ọlọ́run bẹ́yìn náà ṣe o. Ẹ̀rọ ọmọ ọba fẹ́ o.
Ṣé dákun, ṣé o ṣe díẹ̀díẹ̀ sọmọ pọ́nmọ ọba ni?
Ṣé ẹ rí ohun tí ò yé yín àti ohun tó yé yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ẹ wá rí èyí tí ò yé yín ọ̀pọ̀ jẹ́ tó yé yín lọ.
Ìtumọ̀ o.
Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀pọ̀lọ́ ti sọ̀rọ̀ tán. Ọ̀pọ̀lọ́ pé bá a bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ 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 tá a sọ̀rọ̀ débi ìrù. Ó ní tó bá jẹ́ nítorí ti tòun ní ó ní ká fò ó.
Káfò àjẹgbó dáwó ni.
Ó di mọ̀lẹ̀ bá bí ntọ́dọ́ bá ti dé báyìí kò tó gbọdọ̀ rí ta
Ẹ wá máa gbọ́ bàbá olódó, ẹ̀yin mo ti wí fún yín tẹ́lẹ̀. Mo pé lọ́jọ́ kejì ìgbéyàwó mi ìfẹ́ rojọ́ kankan. Níta wá ṣe ń bí lónìí ká ṣe fàájì, ká máa jayé, ká máa mẹ́mu, ká máa jẹran ẹ̀gbẹ́. Bá a bá kúrò ní àyín, àátúnròde ẹmu bòmí. Àṣàkẹ́ gbẹ́mu bóde.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Téèyàn ò bá ti lẹ́ni tí ó jà fún, ó máa ń fi ọwọ́ ara rẹ̀ fún jàájàá ni. Wo, tó o bá múra dáadáa, ẹ̀gbọ́n mi ó gbà ọ́ lọ́kọ gbé tí nǹkan kan ò sì ní tẹ̀yìn rẹ̀ yọ.
Bí Fá ti fẹ́ ni mo gbé gbogbo ìrètí mi lé lórí. Torí òun ni mo fi gbogbo ọjọ́ ayé mi sí. Ṣé ó wá yẹ ká torí igi gbòdì kó má lè súná fún ni yá?
Ìwọ ló ń ṣe yán bí ọkà. Ṣebí wọ́n ní ẹ̀wù tí ìpín bá bọ́ sílẹ̀, kò sí bàbá ńlá ẹranko tó lè gbé wọ̀.
Tọ́wọ́ ò bá kági, ó yẹ kó kásẹ̀ pẹ́.
Tọ́wọ́ ò bá kági, ó yẹ kó kásẹ̀ pẹ́. Ọmọọba, kò yé mi.
Ọmọlẹ́wà, ṣé tí mo bá fi ọ̀nà hàn ẹ́, ṣé wàá tọ̀?
Ṣé ẹnu rẹ̀ ó bò?
Ah, olóyè, ẹnu mi á bò.
Ọ̀kàrẹ̀ láyé. Ọjọ́ ti pẹ́ tí kábíyèsí ti yín ọ́ jẹ, ṣùgbọ́n ńgbà tí ẹ ò sọ̀rọ̀ ni ó jẹ́ káwọ́ dá sí i. Ebi wọ lọmọ bí owó ṣe ń wọlé, bówó ṣe ń jáde nínú ìlú yìí. Gẹ́gẹ́ bí o ṣe wà, ṣé ìwọ gan-an ò lè wá ọgbọ́n àlùkọ̀rọ̀ yín kan tó lè dá tówó fi máa rogún sápò wa, tó jẹ́ pé àwa náà ó lè tì ọ́ lẹ́yìn tí ò ní sí wàhálà kankan?
Ẹ̀yin olóyè, mo gbọ́ yín lágbọ̀ọ́yé kí o. Àmọ́ ẹ ṣe jẹ́ ká tún wò báyìí. Ǹjẹ́ ó yẹ kí èèyàn mẹ́ta kí wọ́n máa dájẹ́ ìgbádùn ìlú kan ṣoṣo? Kí irinwó máa máa jìyà? Ká dẹ̀ mọ̀ pé ó ṣeé ṣe kí a lè wá ọgbọ́n dá sí i tí ìgbádùn yìí ó fi kárí. Ẹ ṣe jẹ́ a ṣe bẹ́ẹ̀.
Akọ̀wé, wọ́n wí bẹ́ẹ̀ mọ́, mọ́ tanra rẹ̀, kò lè kárí. Ọ̀gbọ́, kò lè kárí. Sórí Elédùà gan kò pín kárí. Ṣé tówó bá kárí ni ta ni ó mọ̀ ṣiṣẹ́ fẹ́ nìkan?
Kò lè kárí.
Wò ó, ìwọ ni kó mọ bó ṣe dàbí ọgbọ́n o. Tọ́ wà bó ṣe papọ̀ mọ́ra wọn tí wọn náà rí nǹkan tọ́jú, tọ́ ìtọ́jú tó ìbọ́ àwọn ọmọ tó bá bí.
Bóyá lọ mọ̀ pé torí kí kábíyèsí ó lè mú ọ lẹ́rú, kó lè dè ọ́ mọ́lẹ̀ ló fi fọmọ fún ọ. Ìyàwó rẹ ni ó sì mọ táṣìírí tó bá ṣe fún kábíyèsí.
Ẹ̀yin olóyè, ẹ má bínú o. Àmọ́ ó fẹ́ dàbí ẹni pé ìròyìn nípa kábíyèsí yìí ó ń yàtọ̀ sí ìhùwàsí wọn. Nítorí pé kábíyèsí tèmi mọ̀, mi ò rí wọn bí ẹnìkan tó jẹ́ onímọ̀ tara ẹni nìkan. Ìlọsíwájú, ìtẹ̀síwájú àti ìgbéga ìlú yìí ni eré tí kábíyèsí máa ń sá gbogbo ìgbà.
Ó dáa, ṣé ìwọ lọ kọ́kọ́ mọ kábíyèsí ni àbáwá? À ń kí à ń sà, ọlọ́ọ̀mẹ́rin ó kú. Wọ́n sì ti ròyìn rẹ fún wa pé ọlágídí ọkàn. Agídí ọ̀run kò sì lè gbé ọ débi kankan o. So ti yọ, á dáa kọ́ ọ ra pọ̀ èrò ẹ pọ̀, kọ́ ọmọ tó bá ṣe, kájọ sowọ́pọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdọ̀gbàdọ̀ gbowó àgbàdo o. Wọ́gbọ́n dá sí o.
Ẹ̀yin olóyè, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Tí mo bá ti gba ọ̀nà kan tàbí ìkejì fi ṣẹ̀yìn, ẹ mọ̀ pé ọmọdé ò kí mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Tó bá lọ́rọ̀ mìíràn tí ẹ fẹ́ kí n bá yín dá sí, ẹ pè mí, màá jẹ́ yín. Àmọ́ lórí eléyìí, kò sọ̀rọ̀ ńbẹ̀, mi ò lè ṣe é nítorí pé ìlọsíwájú ìlú yìí òun ló jẹ mí lógún.
Ó tí o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Bífá ti fẹ́.
Akọ̀wé, akọ̀wé, akọ̀wé.
Bífá ti fẹ́.
Kíní ìmọ̀ lọ rè.
Bífá ti fẹ́.
Ọ̀dà báwọn.
Láíláí má sọ bẹ́ẹ̀ mọ́. Àìlápá làdá òmù, bí a bá lápá, àgàdà ọwọ́ ṣe é gégi. Mo mọ àwọn èèyàn tó pọ̀ tí ò lóǹkà, mo sì tún ní àwọn èèyàn láàárín ìlú rẹpẹtẹ. Bí wàá wá sọ fún mi, báwo ni ìgbéyàwó mi ò ṣe ní dùn tí ò ní lárinrin? Àti pàápàá yóò dùn ju ti ẹ̀gbọ́n mi lọ.
Ṣùgbọ́n má gbàgbé o, ọ̀rọ̀ àsọ tiwa.
Ọ̀rọ̀ àjọsọ tì.
Bẹ́ẹ̀ni.
Kò yé mi o.
Ah, kò yé ẹ. O ti gbàgbé pé mo sọ wípé ọkùnrin làǹtìlanti òun ló máa kọ́kọ́ fi ṣàkọ́bí.
Ah. Ah, ah. Ṣé mi wá jọ́ lóhun tí ń ṣọmọ ni? Ó dáa náà, kò burú. Ṣùgbọ́n ọmọ obìnrin lèmi fẹ́ o.
Irọ́ o, ọmọkùnrin làǹtìlanti tí ó jọ akọ̀wé, arẹwà ọkùnrin. Ah, orú mi wà ṣọ̀wọ́n.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi náà rẹwà lóbìnrin.
Ó rẹwà o, àmọ́ àti rárẹwà obìnrin kò sànwọ́ tó àti rárẹwà ọkùnrin.
Jọba mi gbé kinní kí n bá ẹ ṣe. Ó rẹwà lóòótọ́. Adúmáradán mi.
Ìwọ náà á pọ́n bí ipò rẹ̀ mi.
Ti tèmi nìkan.
Eyín fún jo, eyín mẹ́nugún. Ṣé o ti dà báyìí?
Mo ti dà bẹ́ẹ̀.
Ó yá, bá ń délé lọ́wọ́ yìí.
Àwọn méjèèjì ní ọ̀dà ìgbín wọn ti dọ̀gá nínú ilé àgbérìnkágbó. Ó má gbọ́ tiwọn o. Àwọn méjèèjì ni ò sí nídìí kílùú ó tò. Kó bàjẹ́ kó bàjẹ́ báyìí, òun lè ro ọkàn wọn.
Èmi tiẹ̀ mọ̀ wọn, àmọ́ ìwọ fúnra rẹ má káwọ́ àkẹ́yìn. Mo mú fún, mo mú gbè, mo sì tún mọ àrà tí o fún òun ògbé lè dà. Wò ó, àwọn ìjòyè wọn rò pé ó ní báwọn ṣe lè lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí káwọn gbọ́rọ̀ kan kalẹ̀. Kò sọ̀rọ̀ kọ́rọ̀ tán bá gbé kalẹ̀ tèmi kíní yìí tí mi ò lè sí fún wọn. Nítorí mo kàn ń wò náà pé kí lẹ̀ṣẹ̀ tí kábíyèsí ò bá ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ni kábíyèsí ò bá ṣe àwọn kinní burúkú yìí tí wọ́n máa fi di ẹ̀jẹ̀ sínú tí wọ́n wá tutọ́ funfun síta?
Ẹni bíi máa dúró pé kéèyàn ṣẹ̀ kan tún ṣìṣe aburú. Bóyá ká gbà wípé bá ti wáyé pàárì láàárí. Tífẹ́, ìwọ tètè lọ padà lọ máa ṣe ohun tó ń ṣe. Jẹ́ kí èmi máa lọ.
Adérónkẹ́, wo jẹ́ kí n sìn ẹ́ dé ààfin ọba, èyí òun lọkàn mi lè fi balẹ̀.
Ó dáná, èmi náà sì wà jọ ọ́ lójú. Bó bá ti sìn mí dáàfin, èmi gan tí wọ́n sìn ọ́ padà tó bá ti ń bọ̀.
Oríkì mi ti fẹ́ máa para rẹ̀ rò mí nù o. Ìwọ sìn mí kí n sìn ọ́. Òun ló mú olóòmù tí ilẹ̀ fi sú bá bàbá wa. Òun láfi di ọmọ àsìngbà. Ọmọ àsìngbà lọ́nà tùmù.
Oríkì rẹ̀ yìí kò lè ṣe kó má rò ọ́.
Ó jọ mí lójú o. Ó jọ mí lójú tẹ̀gàn níyẹ̀. Ó sì mọ̀ pé gbogbo àní mọ́ ń dàrú mọ́ mi lójú. Tí bá ti fẹ́ sọ oríkì mi báyìí ńgbà mi, ni mò ń dà á pọ̀ mọ́ra wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àbí kí n jẹun kọ́kọ́ lọ́rùn? Jẹ́ jẹun kọ́kọ́ lọ́rùn. Kò sẹ́ni kankan tí ń wà.
Ẹ̀yà gbé mi. Ẹ̀yà gbé mi. Wọ́n gbé mi ṣubú ọ. Wọ́n gbé mi ṣubú ọ.
Èyí bí ẹ sáyé mi.
Ọ̀sán já ọ̀run dọ̀pá, àfèrèmọ̀jó kú ẹnu sàǹṣọ̀fọ̀. Ẹ̀rí bá jànàkú ṣe ṣubú tí ò lè dìde. Irú ẹranko wo la fẹ́ fi rọ́pò erin báyìí?
Òfò yìí kì í ṣòfò ìdílé, òfò gbogbo ìlú ni. Àbí ńjọ́ ò la fẹ́ rẹ́ni bí akọ̀wé? Bàbá tiẹ̀ wá rẹ́ni bí akọ̀wé, ó dọdún wo? Ah, nǹkan ńlá ló ṣe wá nílùú Ayédùn o.
Ọmọọba.
Ọmọọba.
Pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. Kó àtẹ̀mọ́ra.
Pẹ̀lẹ́.
Irú ikú eléyìí kò ní kù sẹ́yìn fún wa o.
Àmín, àmín àṣẹ, àmín o. Pẹ̀lẹ́.
Ẹ̀yin méjèèjì náà máa ṣe bí ẹni wípé ikú bí Ifá ti fẹ́ dùn yín. Èèyàn máa burú o. Ẹ ti gbà pé má ṣe ni Ògún máa mọ̀. Bí a ṣe ń ṣe ni aráyé ń rí wa. Àà kí ni? Àà kí ni? Wọ́n ní kí ló há yín lẹ́nu? Ṣé nítorí bí Ifá ti fẹ́ kọ̀ láti kún yín lọ́wọ́ jí owó ìlú lẹ ṣe pawọ́pọ̀ dá ẹ̀mí ẹ̀ légbodò? Ẹ pa mí lọ́kọ tán, ẹ wá ṣojú fírí bí ẹni tí ò mọ nǹkan kan.
Ẹ̀yin ẹ rà ń kalẹ̀. Ẹ̀yin kábíyèsí, ẹ dákun, ẹ dákun, ẹ̀yin kò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá o, ọwọ́ mi rèé o. Èmi ò mọ nǹkan kan pa ẹ o.
Irú ọ̀rọ̀ wo la sípa ń sọ ọ́ jáde lẹ́nu? Ọwọ́ ọmọ nǹkan kan pa rẹ̀ àbí àmọ́ nǹkan kan pa rẹ̀?
Ẹ wò ó, ẹ wò ó.
Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o. Bí mo bá ṣe ìwádìí tí a jí ọ̀rọ̀ yìí bá fi ṣí mọ́ yín lórí, ikú ni o, kì í ṣe àrùn. Lẹ́yìn náà ẹ̀ tún ní ní ojú orórì.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ dákun olóyè, èmi ní ìbéèrè tí mo fẹ́ bi ẹ̀yin olóyè méjèèjì o.
Ó yá, ó yá, ó yá.
Ṣé lóòótọ́ ni pé ẹ̀yin méjèèjì lọ bá akọ̀wé nígbà tí ń bẹ láyé wípé kó jẹ́ kẹ́ ẹ jọ lo ọgbọ́n àlùmọ̀rọ̀ ìkọ́rọ́ yìí láti fi kówó ìlú jẹ?
Àwa kẹ a sì ń bẹ̀, a sì ń bẹ̀.
Gbàgàdà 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 adíá fún ìpilẹ̀ṣẹ̀ tí í ṣe bàbá lékè. Bá a bá rí ìpilẹ̀ṣẹ̀, èmi láàfin lékè ṣe ìpilẹ̀ṣẹ̀ ní bàbá lékè.
Ọmọ mi ò gbọ́dọ̀ kú gbé o. Bí Ifá ti fẹ́ mi ò gbọ́dọ̀ kú gbé o.
Bí Ifá ti fẹ́ ò ní kú gbé. Ẹ wo gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú ikú rẹ̀ pátá, ikú á pa wọ́n, wọn ò ní kú kan. Ẹ̀yin ẹ ṣá lọ ṣèwádìí, ẹ bi Ifá léèrè. Ṣe rí gbogbo àwọn tí Ifá bá wá sọ wípé àwọn ni amòòkùnṣèkà, ẹ fà wọ́n lé mi lọ́wọ́, jẹ́ n ṣèdájọ́ wọn.
Kábíyèsí o, Elédùà ó jẹ́ lulẹ̀ ìpẹ́. Àwa náà ti ṣe ní ìgbóná gbùrù là ń jọpọ̀ lọ, torí tó bá tutù adẹ yìí. Lórí ọ̀rọ̀ yìí a ti ṣèwádìí lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ohun kan ṣoṣo tí fáńfọ̀ jáde ni pé ká lọ ṣe sùúrù.
Lóòótọ́ ni kábíyèsí, a máa rí yín bá. Ifá ní gbogbo ohun tó pamọ́ pátá ní ó padà hàn dé, ṣùgbọ́n orí adẹ́tù abìwà pẹ̀lẹ́ ó ní nípasẹ̀ sùúrù nìkan ni.
Ifá ní ká ṣe sùúrù.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wúrú àṣìpá àṣìpá wúrú. Mo lọ gbà báyìí ní ìsìn torí Ọlọ́run. Wúrú àṣìpá.
Mọ́ họ, mọ́ họ, èmi ni, èmi ni.
Ó ti pẹ́ jù. Ó ti pẹ́ jù.
Àfìgbà tí mo kó bára mi po, wọ́n sì ní owó ẹni kí n ṣọ́ ni bá rìn, kí n ṣọ́ ni bá rẹ̀.
Wọ́n gbàgbé yín o. Ṣé ẹnìkan kan ò rí òǹgbà tó ń bọ̀?
Rárá.
Kò sẹ́ni tó rí ọ.
Sẹ́ni tó rí mi.
Ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ńkọ́?
Wọ́n ti fi ọ̀sán bora, wọ́n ti họ, wọ́n ti fọ̀sán borí lọ. Ayé
Tí a gbà báyìí, kí a máa lọ báyìí.
Ayé mi o, níbo la wá ń lọ nísìnyí? Níbo la ń lọ?
Àmọ́ bí tá à ń lọ ń gbà bá jáde ń lù, àmọ́ bí orí ń bọ́rùn rí. Jẹ́ àgbà báyìí.
Ẹ dúró bẹ́ẹ̀! Ẹ dúró bẹ́ẹ̀! Tí ẹ bá gbé ẹsẹ̀ inú adáhùn lára yín.
Ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun. Ẹ dákun.
Ṣé ṣébi tí ń parí ìrìn àjò ayé mi sí
Ẹ yọjú síbi. Ẹni bá pe ṣoṣo àrí ṣoṣo. Bẹ́ẹ̀ bá já ìfìrìn ẹ gbóòórùn ìfìrìn. Ayé yín bàjẹ́ nìyẹn, ẹ kúnlẹ̀ síbẹ̀.
Ẹ dákun torí Ọlọ́run. Àṣà lọ, àṣà lọ, òbí kankan Àṣà lọ.
Bí ẹ̀rọ wẹ́lẹ̀ kẹ́. Ọmọdé.
Àṣà lọ, ẹ dákun, ẹ má yìnbọn o.
Ẹ lọ́kọ́ wọn.
Ẹ má yìnbọn o.
Tí a bá rí i tó bá gbé ẹsẹ̀ inú ọkẹ́ yìnbọn fún.
Ẹ wo, ẹ dorí ìbọn kodò.
Bàbá ẹ mọ́ níjà fún wọn.
Bàbá mi.
Ẹ dédé. Ọ̀yá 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 dédé. Dédé dédé. Ọ̀yá nìṣó.
Bàbá mi.
Nìṣó.
Bàbá mi, ẹ dorí ìbọn kodò.
Nìṣó.
Ẹ nìṣó, ẹ kó.
Ẹ má yìnbọn,
ẹ má ọba yẹn jẹ́ òsì. Ẹ nìṣó. Ẹ nìṣó.
Ẹ mọ̀ wípé ọgbọ́n apẹ́kọ̀ọ́ kéré kò lè tó ti asọ́wò mára. Látìgbà tẹ́ ti kúrò láàfin ni mo ti ní kán máa dọ́gbọ́n tọpasẹ̀ yìí káàkiri, torí mo mọ̀ wípé ẹ fẹ́ ṣe ìgbìyànjú kan. Ẹ̀gbọ́n náà, kí ni bí Fati fẹ́ ṣe fún yín?
Àbí?
Olóore ìlú ni. Àbí ṣé a tún ń ṣoore kí orí ọ̀hún tún wá di ibi mọ́ni lọ́wọ́?
Kábíyèsí, mo fi gbogbo ohun tó kù tá a jẹ láyé mo fi búra. A lọ́wọ́ nú ikú tó pa akọ̀wé ìlú.
Bẹ́ẹ̀ bá wá lọ́wọ́ nú kú akọ̀wé ìlú, kí ló dé tẹ̀ ń sá?
Àbí?
A lọ́wọ́ ń bẹ.
Kábíyèsí, ẹ̀rù ikú ló bà wá. Ẹ̀rù ikú ni. Ẹ wo, ẹ a mọ̀ nǹkan kan nípa ikú tó pa akọ̀wé ìlú. Ṣe rí, lóòótọ́ ni olóyè ilé ló pè mí, èmi àti ẹ̀, èyí olóògbé, tó ní ká mọ bí a ṣe lè pamọ́ pọ̀, ká dà bí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ká mọ bá a ṣe lè mọ kówó ìlú jẹ.
Àṣìpà. Àṣìpà, ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì bẹ̀rù Ọlọ́run. Èèyàn ṣòro o.
Ẹ ní tìjú, ẹ ráyè yín lóde torí ìjẹkújẹ. Wọ́n wá ń sọ̀gọ̀ yín, wọ́n ń taari yín. Ẹ̀yin odidi olóyè láàrin ìlú, dójú ti ní yín. Ẹ sì máa tẹ́ tẹ́ ẹ tún fi àtẹ tẹ́ ẹ fi tẹ́ ni. Ojú á tì yín, ẹsẹ̀ yín á bẹ̀rẹ̀ sí ní wọlé.
Kábíyèsí o. Kábíyèsí, ẹ̀yin olóyè, ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Káàbọ̀ balẹ̀.
Kábíyèsí. Ó wà o, ó wà o. Wàhálà tí ń ṣẹlẹ̀ ń ta kábíyèsí.
Wàhálà báwo?
Wàhálà gidi.
Irú èwo?
Bẹ́ẹ̀ là ń bí ni. Àwọn ọ̀dọ́ ló pé bíbà síta lọ ń pariwo. Wọ́n bí ogún bí ọgbọ̀n ni gbogbo wọn bẹ́ o. Wọ́n pọ̀ débi pé mo tiẹ̀ tún wá ń rọ̀ wọ́n pé ẹ mò ń dá wọn lẹ́kọ̀ọ́, ẹ ṣe sùúrù. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ wí fún wa, ẹ jẹ́ a gbọ́. Wọn ní ńlá àfi táwọn bá fojú kan kábíyèsí o.
Kí ni nǹkan náà gan-an tí wọ́n sọ pé àwọn ò fẹ́?
Ìyálóde, nígbà ọgbọ́n tí Balógun wí. Ó ní wọn ò jó òun sọ nǹkan kan pé àfi dandan káwọn orí kábíyèsí.
Wọn ò jẹ́ ń wí.
Kò burú, ẹ jẹ́ ká yọjú sí wọn. Àmọ́ ṣẹ̀rí àwọn adójútì ni àwọn olóyè pàǹtí wọ̀nyí. Ẹ bá mi gbá ilẹ̀kẹ̀ ọwọ́ wọn kẹ́ dà wọ́n sí túbú, a máa ronú sí ohun tá a máa ṣe lórí ọ̀rọ̀ wọn. Ó yá, ẹ jẹ́ ká yọjú sí wọn.
Bó bá ṣe ṣe kẹ́ gbaṣọ gbaṣọ ọmọ àwọn adójútì.
Ó yá.
Ẹni bí omi lọ láì fi mú fẹ́ ná. Ẹni tó gbẹ̀mí kọ́ òun náà ò ní rọrùn sùn. Ẹni bí omi lọ láì fi mú fẹ́ ná. Ìkà ò ní lọ láì fi mú fẹ́ ná. Ẹni bí omi lọ láì fi mú fẹ́ ná. Ẹni tó gbẹ̀mí kọ́ òun náà ò ní rọrùn sùn. Ẹni bí omi lọ láì fi mú fẹ́ ná. Ìkà ò ní lọ láì fi mú fẹ́ ná. Ẹni bí omi lọ láì fi mú fẹ́ ná. Ẹni tó gbẹ̀mí kọ́ òun náà ò ní rọrùn sùn. Ẹni bí oní lọ láì fi mú fẹ́ ná. Ìkà ò ní lọ.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o, kí ló dé? Kí ló lò tó bẹ́ẹ̀? Irú èyí ò ṣẹlẹ̀ nílẹ̀ yìí rí. Bí ẹ bá tiẹ̀ wá fẹ́ fi ẹ̀hónú hàn, bẹ́ẹ̀ ní aṣojú láàrin yín.
Kábíyèsí, ọwọ́ lásán ò lè pè kúrọ́ lójú ọlọ́, àfi ká fọmọ́ lọ ṣègbà ìjà. Ọ̀rọ̀ olóyè Àṣìpà àti olóyè Lukosi kì í sọ ohun tẹ́ fẹ́gùn òtòlótò. Ìdájọ́ òdodo la fẹ́.
Bẹ́ẹ̀ ni, ìdájọ́ la fẹ́, a sì fẹ́ báyìí báyìí.
Ṣọ́tá, Má ṣe rẹ kéwèé wà yìí. Ẹ mọ̀ wípé bó ṣe ń ṣe yín ló ń ṣàwa olóyè náà.
Bẹ́ẹ̀ ló ń ṣe wá.
Àmọ́ kí ni ká ṣe sọ̀rọ̀ ifá yìí sí? Nígbà tí ifá ní ká ní sùúrù, kò wá di dandan ká ní sùúrù bí?
Kábíyèsí, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ sùúrù rárá. Bẹ́ẹ̀ni, kì í sọ̀rọ̀ sùúrù, òun lẹ gbọ́ òun. Bẹ́ẹ̀ni.
Ẹ wo, a ti kúrò lẹ́ńtẹ̀ lè mọ̀ fẹ́ kọ́ tọ́ná fún. Àwọn ò màgọ̀ mọ̀, a ti gbọ́n ju tẹ̀sí lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ má má jẹ́ ká tàpá sọ̀rọ̀ ifá.
Ọ̀rọ̀ yín ti yé wa kábíyèsí, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kó yé yín. Tẹ́ ẹ bá da ojú ọ̀rọ̀ rú láàfin, ẹ ní kápá àti da ọ̀rọ̀ rú láàrin àwọn ọ̀dọ́ ìlú o.
Bẹ́ẹ̀ni.
Ẹ fa àwọn olóyè méjèèjì lé wa lọ́wọ́ ká lọ ṣèdájọ́ tó tọ́ fún wọn.
Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo olóyè tó kù ni ó fara gbá.
Bẹ́ẹ̀ni. Àwọn aráàlú náà sì fara gbọ́ bẹ́ẹ̀ pẹ̀lú.
Ẹ̀yin dà, ẹ̀yin dà.
Ewúrẹ́ àfin bá wá rìn tí ò bá má rìn rìn, àbí àgùntàn àfin tó bá rìn tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ yóò dára kókó ní. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú, èmi àti àwọn olóyè àti foríkorí, a sì ti gbà láti ṣèfẹ́ inú yín. Abẹ́ ẹ̀ gbọ́, ó di dandan ká ṣe ohun tẹ́ fẹ́.
Dákun fi èdè nù, má sunkún mọ́. Tó bá jẹ́ wípé ìgbé lè jí òkú dìde ni, bí Fátifẹ́ ò bá dìde, ohun tó ṣẹlẹ̀ kú ti ṣẹlẹ̀. Owó ẹni Ọlọ́run ọba bá fún ní fìlà, ó bá fún ní fìlà ìyà, kó yá fi sùúrù dé ni. Agbádá ìyà àti ṣòkòtò ìyà ń bẹ lọ́wọ́ adániwáyé. Jẹ́ n sọ nǹkan fún ẹ náà. Adérónkẹ́, tí ẹ má sàn ju tèmi lọ. Adérónkẹ́, mo jọ̀wọ́ ẹ ló jẹ́ kí n ṣègbéyàwó ọ̀nà ẹ̀bùrú. Mo gbọ́nà ẹ̀bùrú ṣe ìgbéyàwó ni. Mo wá fẹ́ ọkọ tán, ìyà ló fi ń ṣe oúnjẹ fún mi. Lílù láàárọ̀, lílù lọ́sàn-án, lílù lálẹ́. Lílù ni wọ́n lu ọmọ bá. Adérónkẹ́ tí má ka pẹ̀lálẹ̀. Wọn ò jẹ́ gbin pẹ́kẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, lúlù ò ní tó wíwọ́ fún mi. Dákun torí Ọlọ́run. Dákun má sunkún mọ́. Dákun.
Èmi náà ti sọ fún wọn wípé kán mọ́ sunkún mọ́. Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ẹni ó sọ̀bẹ nù, ọ̀bẹ mà ti ṣe ohun tí ó ṣe. Ẹ wò ó, ẹkún tẹ̀ ń sun yìí ò ní níkẹ́ni tó ti kú ó jí o. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Ó ń pẹ́ kó tó má dákẹ́ ẹkún. Arífáyé tó lóun jogun ifá. Ẹni pàdánù ifá ńkọ́?
Òtúrá rera bẹ́ẹ̀ ni ó délé nira, àkòkírájò bẹ́ẹ̀ ni ó padà bọ̀. Ó tọ́nu lájẹ kú òyò ni ó jò jẹ lọ. Lọ́wọ́lọ́wọ́ lọ́mọ rárẹ̀ ké, òótọ́ dọ́jà òkúta. Adíá fún bàbá Ọ̀rúnmìlà, bàbá lọ sí ìlú àwọn aṣọ, ń lọ sí ìlú àwọn àṣekè.
A ò fẹ́ yín nílẹ̀ yìí mọ́, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, a ò fẹ́ yín nílẹ̀ yìí mọ́, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, a ò fẹ́ yín nílẹ̀ yìí mọ́, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, a ò fẹ́ yín nílẹ̀ yìí mọ́, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o, lílọ lẹ́ lọ, lílọ lẹ́ lọ o.
Ó mà ṣe o.
Ayé nírọ́mọ awo ní ọ̀run ògbèké, awo náà ní èṣù níwà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní sáwo tí wọ́n dífá fún àṣẹlẹ̀ tí sọba àlọ́ àbábá. Ayé nírọ́mọ ọ̀run ògbèké o. Kábíyèsí, Awo Yinfa ni orúkọ mi.
Ifá.
Òní ló péjọ 7 tí mo sì ti kúrò nílùú mi, tí Ifá darí mi ṣe pé kí n rìnrìn àjò kí n ṣàwò wá sí ìlú yìí. Gẹ́gẹ́ bí mo ṣe gbéra nílé mi, Ifá sọ fún yín pé àpẹẹrẹ kan sọ mí tí n bá débi tí mò ń lọ o. Nígbà tí mo sì fẹ́ wọ̀lú, àpẹẹrẹ tó sọ mọ́ náà ni pé mo rí àwọn ọ̀dọ́ ìlú tán bẹ̀rẹ̀ sí ti àwọn àgbà méjì kan jáde lẹ́nu odi ìlú.
Bẹ́ẹ̀ni.
Ara wa fún mi, ara sọ̀rọ̀ fún mi pé àpẹẹrẹ tí Ifá ní n ó rí tí mo bá débi tí mò ń lọ nìyí.
Àwọn ọ̀dàlẹ̀ lẹ́rí hùn. Awo, àwọn àṣebàjẹ́ ni, àwọn tí ò jẹ́ kí ìlú kó gòkè àgbà ni. Ẹ ojú ayé rẹ̀ rí yẹn.
Àbí?
Wọ́n sì ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, gbogbo ẹni tó bá dalẹ̀ èrò wọn máa ń balẹ̀ lọ
ni.
Ó ti dáa. Bó ti wù kó rí, kábíyèsí, bó bá rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá rú ni lójú, a máa bi Ifá léèrè ni. Ìbá wù mí kẹ́ ẹ bá Fá ní gbólóhùn. Gbà fún wọn. Ṣé ó?
Mo mọ̀ pé Ifá náà á sọ fún yín wípé ọ̀dàlẹ̀ ni wọ́n.
Ifá ìparọ́.
Ọ̀kànràn kanlẹ̀ kangẹrẹ adéáfúnlẹ̀ tí wọ́n pè ní ọ̀gẹ́rẹ́, ọmọ afọkọ́yẹrí alápòkà ẹlẹ́jà fúnni jẹ́ ọ̀kàlòkàlò tí gbẹ́ni mi láìsọ nǹkan tó ṣe kó mọ́ ti gbà wá mi báyìí o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àtẹ̀pẹ́ ló bílẹ̀, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́. Ọmọ atẹ́rẹrẹ kárí ayé porogodo. Kábíyèsí. Àbẹ́ ẹ̀ gbọ́ bí Ifá ṣe wí ni bí èèwọ̀ bá pa ní àparọ́mọ́kú, ṣékú ní pa ní àbẹ́wọ̀. Ibi ẹ fojú sí ọ̀nà máa gbábẹ́ lọ. Ọmọkùnrin tí ó ṣaláìsí yìí, ó búlẹ̀ ní ó wá dalẹ̀.
Wo orí ilẹ̀ sí máa wọ̀ sùn ni. Mo búra fún ọ.
Ah, ó ṣí ọkọ mi.
Balógun.
Ẹ̀yin ìlú, ẹgbọ́ àbẹ́gbọ́.
Àmọ́ gbọ́.
Abalajọ tí Ifá fi kì wá nílọ̀ ká ní sùúrù tẹ́lẹ̀.
Èmi náà sì wí bẹ́ẹ̀ o.
Àmọ́ èrò ọkàn tiwọn náà kò dáa. Ẹ̀dá mi lóhùn, kí là ń jẹ láyé tí yóò tán?
Kò sí.
Ọlá Olódùmarè.
Ayé fúnra rẹ̀ pàápàá yóò tán. Ó dáa, ẹ jẹ́ ká wò báyìí. Ẹ̀yin olóyè tájọ́ ń ṣe àkóso ìlú látijọ́ tí a ti ń dá a pín, tí a ti ń dá a jẹ, ṣé ayó tò ní pọ̀mọ́tà náà rí?
Kò ṣeé ṣe.
Mi ò sọ̀rọ̀ bẹ́nikẹ́ni sun yàrá méjì pọ̀ rí.
Níbo?
Kí ló dé tá àwa jọ fọwọ́sowọ́pọ̀ kí ìlú lè rojú, kí ìlú lè gòkè àgbà, kí ìlú lè rọrùn? Ẹ wo, kí ló dé tá à ń sáré ká jẹ tán? Tá a bá jẹ tán, kí làwọn tó ń bọ̀ lẹ́yìn ó jẹ? Ẹ olówó tó ra ilé tálíkà tó ń yọ̀, ẹ sọ fún kó má yọ̀ láyọ̀ jù, nítorí ọmọ tó bí lè padà wá gbélé ọ̀hún tà. Ẹ̀yin wo nǹkan, ẹ wo akọ̀wé ìlú, èèyàn rẹ ni gbogbo wa mọ̀ sí i, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Láì mọ̀ pé òun pàápàá ó ti kọsẹ̀ níbì kan. Gbogbo ọ̀ràn tí a bá dá lónìí, ọrùn àwọn tó ń bọ̀ lẹ́yìn la dá sí o.
Bá a bá wá fẹ́ kó máa fi èpè ránṣẹ́ sí wa, àfi ká gbìyànjú ká ṣe é dá o. Àfi ká gbìyànjú ká jẹ́ kí ayé kó rójú o.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mọ̀ wọ́n. Ilé bá tòrò, àdúgbò náà tura. Nílùú àdìtí, elétí kan ṣáníkà. Nílùú afọ́jú, elétí kan ṣálọ̀bà. Mo sọ, ọ̀gẹ́rẹ́ òṣèkà, ènìyàn ló ń ṣẹ̀rọ. Ọ̀gẹ́rẹ́ ò mọ́lá, ènìyàn ló ń yàrá. Ọ̀pọ̀lọpọ̀ ọjà ṣe ló ń tà. Fúngbà díẹ̀ kí wọ́n lè ó tó tán mọ́. Mo sọ díẹ̀díẹ̀ ìmọ́lẹ̀ àtọmọ́ ẹ̀. Mo sọ ọ̀gẹ́rẹ́ òṣèkà.